أسألك يا من هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار
المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم
القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل
اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم.
الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، adú ọpẹ́ fún Ọlọ́run, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba títí lọ láíláí, ọba tó ṣẹ̀dá wa tó sì ṣẹ̀ṣà wa láàrin àwọn ẹ̀dá wípé kí àwa máa jẹ́ mùsùlùmí. Ọlọ́run ọba kó fi wá lọ́kàn balẹ̀ lérí ìsìlámù wa, àgbọ́yé ìsìlámù náà Ọlọ́run kó wá fún ẹnì kọ̀ọ̀kan wa, ọlá àti tóbi Ọlọ́run. Àtọ̀rọ̀ kí àti gẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba ṣe níkẹ́, àánú, oríire àti ìtọ́sọ́nà fún gbogbo àgbáláyé. Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí ó máa wá tẹ̀lé súnà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tálíkì ọmọ òfìdí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹni tí ẹ láǹfààní àti lè máa wò wá ní ojú amóhùnmáwòrán wa Sunna TV, níbi tí a ti ń kọ́ ẹ̀kọ́ Islam tó dájú, ẹ̀kọ́ Islam tó bá ti súnà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mu. À ń kí yín àyájọ́ tòní nùkú tọ́lá òkú Islam, òkú tá a máa kíra wa nínú ọgbà àlìjánà wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Kí ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Ní ìpàdé wa tòní lórí ètò àwọn àgbà àfáà tí a ń pàdé nínú Sunna TV, àwọn àlejò wa tòní náà ni àwọn dókítà wa, Dr. Muhammad Uthman, tí ẹ ti mọ̀ dáadáa lórí ètò wa tí a máa ń jọ jómi tó lọ́rọ̀ nípa ọ̀rọ̀ Islam. Ní àyájọ́ tòní, ní tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ náà ni nípa ìrun jímọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a láwọn àgbọ́yé tí ò bá mu níbẹ̀, àwọn ìṣesí wa tí ò bá mu ta láti túnṣe tí a fi lè jẹ àǹfààní látara ọjọ́ ńlá nì náà ni a fẹ́ jọ sọ̀rọ̀ nípa rẹ̀. Kí Ọlọ́run ọba kó jẹ́ kẹ́ lè farabalẹ̀ gbọ́rọ̀ wa dáadáa, kẹ́ ẹ bá sì kẹ́ ẹ sì lè mú un lò, kí àǹfààní rẹ̀ kó bá lè jọ jẹ́ tiwa àti yín náà ní ayé àti lọ́la kìyàmọ̀. Dókítà, ẹ bá wa sálámù sí àwọn aráalé.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tí ẹ̀ ń láǹfààní láti máa bá wa bá ètò wa lọ, tẹ́ ń rí wa, tí ẹ̀ ń sì gbọ́ ọ̀rọ̀ tí à ń sọ. A kí yín pé ọlá Ọlọ́run àti àánú ẹ̀ kó máa bá yín láàyè ibi tẹ́nì kọ̀ọ̀kan ń bẹ. A ṣe àdúrà fún yín pé ààyè tí Ọlọ́run fún wa àti owó èyí tí Ọlọ́run ní ká máa rí ná tá a fi ń gbọ́ àwọn àǹfààní wọ̀nyí lóríṣiríṣi àwọn àǹfààní nípa ẹ̀sìn wa, kí Ọlọ́run dákun kí ó jẹ́ kí ó máa lékún sí i, Ọlọ́run jẹ́ kí ó máa gbòòrò sí i, kọ́lọ́run fi àlùbáríkà sí iṣẹ́ ìṣe ẹnì kọ̀ọ̀kan. Gbogbo ohun tí àwọn àlùfáà tí wọ́n fi ń ṣe wá láǹfààní, kí Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ ó wúlò fún ni láyé àti ní alkiyama. A ṣe àdúrà fún yín, a ṣe àdúrà fún àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam Tó já sí wípé àwọn ni Ọlọ́run tọ́ sọ́nà, tọ́lọ́run fi ṣe kòńgẹ́ dáadáa yìí, tí wọ́n náwó ètò tí ń lọ ń bí yìí, kí Ọlọ́run dákun kó bá wa san wọ́n lẹ́san olóore. Gbogbo oore tí wọ́n ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kí Ọlọ́run dákun kó bá wa ṣe fún wọn. Gbogbo ohun tí ẹ̀mí wọn kọ̀ láburú, kọ́lọ́run bá wọn lé jìnnà. Èyí tí wọ́n ná yìí, kọ́lọ́run ṣe ní sábàbí tọ́lá wọn fi máa gbòòrò, tí wọ́n tún ṣe jù báyìí lọ, eléyìí náà ò sì ní dúró. Ọlá àti tóbi Ọlọ́run. A ṣe àdúrà fún àwọn àlùfáà wa, àwọn dókítà wa, Dr. Abdulrahim Shitu Thani, tí wọ́n jẹ́ alámòjútó iléeṣẹ́ yìí, tí wọ́n ń mójútó gbogbo àwọn ètò tí ń lọ ń bí yìí, táwọn ètò náà fi ń lọ gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe ń rí tí sì ń wúlò fún ni. Ọlọ́run ò ní gbà bẹ́ẹ̀ lọ́dọ̀ yín. Yóò máa fún yín ṣe, kò ní padà lẹ́yìn yín, yóò sì gbà á lẹ́sìn. Ọlá àti tóbi Ọlọ́run. Oore tọ́lọ́run máa ń ṣe fún yàn látara ìdúró ti ẹ̀sìn Ọlọ́run, ìdúró ti bí súnà nàbí sallallahu alayhi wa sallam bí ó ṣe gbòòrò, bí ó ṣe fọ́nká, Ọlọ́run ó ṣe fún yín, yóò ṣe táyé, yóò sì tún ṣe ti alkiyama. A ṣe àdúrà fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ láàyè ibi tá à ń bẹ yìí, tó já sí pé àwọn náà ni wọ́n ṣe àdúró ti àwọn ẹ̀rọ tá à ń lò ń bí ní gbogbo ẹ̀ fi ń ṣe é wò àwọn nǹkan tá à ń rí yìí. Kí Ọlọ́run dákun kó bá wa kún yín lọ́wọ́, kó má padà lẹ́yìn yín, ẹ máa rí i ṣe. Ọlá àti tóbi Ọlọ́run yóò sì san yín lẹ́san rẹ̀ lórí ẹ̀. Bákan náà ni a ṣe àdúrà fún gbogbo àwọn ọmọ ìyá wa nínú Islam, láwọn àlùfáà onímímọ̀ tí wọ́n ń wá sáàyè yìí, tí wọ́n ń jẹ́ iṣẹ́ Ọlọ́run, kí Ọlọ́run dákun kó gbà lẹ́sìn fún àwa àti ẹ̀yin, kọ́lọ́run jẹ́ kí gbogbo wa náà jọ ní àtúbọ̀tán rẹ̀.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Kí á tó máa wọnú àlàyé nípa ọ̀rọ̀ ọjọ́ Jímọ̀, a rí wípé àwa Mùsùlùmí la ń kí ní ọjọ́ Jímọ̀ jẹ́ ọjọ́ ìjọsìn fún. Tọ́ ṣé àwọn ẹlẹ́sìn ẹ̀sìn àwọn tó ti ṣáájú wa nínú gẹ́gẹ́ bí àwọn Yẹ̀wúdí, àwọn Kiriyó, ṣáwọn náà ṣéjọ́ Jímọ̀ náà ni Ọlọ́run bá gbé fáwọn, àbí tí wọ́n yàtọ̀ sí tiwa? Kẹ́ ẹ jẹ́ kí àwọn aráalé kí wọ́n gbọ́ àlàyé nìyẹn.
Mo dúpẹ́ lọ́dọ̀ yín dókítà wa, Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore. Ẹni tí ó dá òun ni ẹni tí ẹ gbé wáyé àtọ̀rọ̀ tẹ́ ẹ béèrè ń pa rẹ̀, nítorí pé bẹ́ẹ̀ yẹn bá mọ bí nǹkan ṣe jẹ́, òun náà ni ó jẹ́ kẹ́yìn ó mọ pàtàkì ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ti mọ bó ṣe tó, yóò mọ pàtàkì ẹ̀, báwo ló ṣe yẹ kóun ó mu. Ìrun jímà gẹ́gẹ́ bí ó ṣe pamọ́ sẹ́nìkan nínú gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, òun ni wípé ìdámọ̀, ìdá nǹkan mọ̀ tó tóbi ni nínú àwọn nǹkan tá a fi ń dá Ìsìlámù mọ̀, títorí pé àkójọ ńlá ni ní gbogbo ìjọ mẹ́jọ mẹ́jọ ní gbogbo olú pátápátá. A jẹ́ pé kíní yìí nǹkan ìdámọ̀ ni fún Ìsìlámù, ìdá ẹ̀sìn mọ̀. Tí ó bá sí jímọ̀ níbì kan yóò kù káàtó. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá rí jímọ̀ èyí tá à ń kí yìí, èyí tọ́lọ́run fún wa, Ọlọ́run fi ṣàánú àwa tá a jẹ́ umma nàbí yìí ni Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run ò fún àwọn kan ṣáájú. Gbogbo àwọn tí wọ́n ti ṣáájú, Ọlọ́run ò fi wọ́n ṣe kòńgẹ́ àti rí ọjọ́ jímọ̀ máa fi jọ́sìn fún Ọlọ́run. Ọlọ́run ò ṣe hìdáyà wọn, kò fi wọ́n mọ̀nà sí àti mú ọjọ́ jímọ̀ ní ọjọ́ ìjọsìn fún Ọlọ́run. Ó wá láti ọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam tí òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa pé adallallahu anil jumu'ati man kana qablana. Òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n ti ṣáájú tẹ́lẹ̀, àtàwọn Yehud, àwọn Jew, bẹ́ẹ̀ náà ni àwọn Nasara, àwọn Christian, ó ní Ọlọ́run ò fi wọ́n mọ̀nà sí àti mú ọjọ́ jímọ̀ ní ọjọ́ ìjọsìn. Ló ṣe jẹ́ pé àwọn Yehud, ìyẹn ni àwọn Jew yẹn, láti ìgbà tí wọ́n ti wà, ọjọ́ Sátidé, sàmẹ́dì, òun làwọn mú ní ọjọ́ ìjọsìn wọn. Láwọn ibi tí wọ́n wà, sàmẹ́dì làwọn máa ń ṣe tiwọn. Ó ní wálé Nasara yawmul ahad. Àwọn Nasara, àwọn Christian, àwọn mú ọjọ́ ọ̀sẹ̀, ọjọ́ dimanche làwọn mú ní ọjọ́ ìjọsìn tiwọn. Ó ní fàjá Allahu bina fahadana li yawmil jumu'ah. Ó ní lẹ́yìn tiwọn ni Ọlọ́run wá mú ànàbí sallallahu alayhi wa sallam, ó mú ànàbí wá, ó gbé dìde lójíṣẹ́, ó wá mú ìjọ rẹ̀ wá. Níkẹyìn tiwọn, Ọlọ́run wá fi ìjọ ànàbí sallallahu alayhi wa sallam, ó fi wọ́n mọ̀nà láti máa ṣe ìjọsìn ní ọjọ́ jímà. Wa kadhalika hum taba'un lana yawm al-qiyamah. Ó ní bẹ́ẹ̀ náà ni gbogbo ìjọ tó ti ṣáájú pátápátá, gbogbo àwọn ìjọ tí wọ́n ti ṣáájú kánàbí ó tó dé sallallahu alayhi wa sallam, ẹ̀yìn náà ni wọ́n wà Fún gbogbo àwọn ìjọ ànábì tó bá di alqiyama, almaqdiyu lahum. Òjíṣẹ́ Ọlọ́run wá fi kún pé nahnu al-akhiruna fi dunya, àwa la kẹ́yìndé, al-awwaluna yawm alqiyama, àwa la jẹ́ alákọ̀ọ́kọ́ ńgbà tí ó bá di ọjọ́ alqiyama, almaqdiyu lahum qabla al-khalaiq. Kọ́dà gan àwọn ìjọ ànábì lọ́lọ́run ó kọ́kọ́ ṣe ìdájọ́ láàrin wọn náà kó tó kan gbogbo àwọn tó kù. Ajá sí wípé ọjọ́ Jímọ̀ mímú ní ìjọsìn, àánú lọ́lọ́run fi ṣe, ìmọ̀nà láti ọ̀dọ̀ Ọlọ́run ni fún gbogbo àwọn mùsùlùmí pátápátá. Ìrun Jímọ̀ tá a rí yìí, Ọlọ́run ti ṣe lófin, ó ti gbé kalẹ̀ lẹ́sìn nígbà tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam títí ń bẹ ní ìlú Mẹ́kà lọ́lọ́run ti ṣe lófin. Àmọ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam kò kí Jímọ̀ ní Mẹ́kà. Àkọ́kọ́ Jímọ̀ tí wọ́n kọ́kọ́ kí ní ìlú Madina ni, kìí ṣe òjíṣẹ́ Ọlọ́run ló kí fún alayhi salatu wassalam. Èyí tí wọ́n kọ́kọ́ kí ní ìlú Madina, arákùnrin èyí tá ń pè ní As'ad ọmọ Zurara, òun ni ó kí fún wọn nígbà táwọn gba Islam láti ọ̀dọ̀ ànàbí sallallahu alaihi wasallam ní Mẹ́kà tí wọ́n padà sí ìlú Madina, òun ló fi wọ́n kí, ó fi wọ́n kí jímọ̀, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú ọ̀rọ̀ tí Abdulrahman ọmọ Ka'b ibn Malik tí ó gbà wá. Ó ní ńgbà tí bàbá tóun fọ́jú nínú àwọn sahaba nàbí sallallahu alaihi wasallam, òun ni Ka'b ọmọ Malik wà. Ó nígbà tí bàbá tóun fọ́ lójú tí òun rìnrìn mọ́, òun máa ń mú bàbá lọ sí mọ́sálásí. Àmọ́ òun wá rí i pé gbogbo ọjọ́ jímọ̀ nígbà tí wọ́n bá ti lè pẹ̀rùn báyìí táwọn ń lọ, tí wọ́n bá ti lè pẹ̀rùn, bàbá tóun máa ń bẹ̀rẹ̀ sí ṣe àdúrà fún As'ad ọmọ Zurara yẹn ni, máa ń ṣe sèkèfà fún, máa ń tọrọ àforíjì fún pé Ọlọ́run dákun bá ń foríjì As'ad ọmọ Zurara. Lọ́wọ́ wá béèrè pé bàbá mi, ọ̀rọ̀ yìí sá ti wà lẹ́mìí mi tipẹ́, kí ló dé tó fi jẹ́ pé ń gbogbo ìgbà tí wọ́n bá ti ń pèrún lọ́jọ́ jímọ̀ báyìí àdúrà lẹ máa ń ṣe fún As'ad ọmọ Zurara? Lóní bẹ́ẹ̀ ni, huwa awwalu man jama'a bina fil Madina. Ọlọ́run lẹ́ni alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ fi àwọn kí jímọ̀ nílùú Madina. Òun ló kó àwọn jọ, ló fa àwọn kí jímọ̀ ní àyè kan tí à ń pè ní Naqi al-Khadamat. Oníbẹ̀ ni ó ti fi àwọn kí jímọ̀. Ọlọ́run wá ń bi bàbá pé kam antum yawma idhin, níjọ́ tẹ́ kí jímọ̀ náà mélòó lẹ jẹ́, òǹkà yín mélòó ni? Oní bàbá sọ fún wọn pé arba'una rajulan, àwọn ń jẹ́ 40 ní ọjọ́ náà. Ajá sí pé ìyẹn ní jímọ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kí ní ìlú Madina. Ó tún wá nínú ẹgbàá wa mi tí wọ́n sọ pé wọ́n kí kan náà ní àyè tá ń pè ní Jawatha ní ìlú Al-Bahrain, pé wọ́n tún kí jímọ̀ kan bẹ̀. Na àmọ́ ní ìlú Mẹ́kà, ànábì ò kí jímọ̀ kan alayhi salatu wassalam títí tí ó fi ṣe hijira lọ sí ìlú Al-Madina. Ngbàtà ànábì wá ṣe hijira alayhi salatu wassalam tó sọ̀kalẹ̀ sí ìlú Al-Madina ní ọjọ́ yawmil ithnain, ó gbé bẹ̀ ní àyè ní Kuba. Ànábì gbé bẹ̀ ní ọjọ́ ithnain, ìyẹn ọjọ́ lẹ́ndì àti màdì àti mẹ̀kìrẹ́dì àti jèdì. Ànábì kọ́ mọ́sáàsì kan sí Kuba. Ngbà tó kọ́ mọ́sáàsì yẹn tó di ọjọ́ jímọ̀, ànábì wá gbéra alayhi salatu wassalam ń lọ sí ààyè níbi tí ó ti fẹ́ kọ́ mọ́sáàsì tiẹ̀ sí, mọ́sáàsì ànábì tí ń bẹ nílùú Madina nísìnyí. Ànábì wá wà lọ́nà alayhi salatu wassalam, àsìkò jímọ̀ wá bá ní àdúgbò kan tí ó já sí pé àwọn ìdílé tí wọ́n ń pè ní Bani Salim ọmọ Auf, àwọn ni wọ́n ń bẹ́ńbẹ́. Jímọ̀ wá bá òjíṣẹ́ Ọlọ́run bí alayhi salatu wassalam. Ànábì wá kí jímọ̀ ní mọ́sáàsì wọn, àwọn ti ní mọ́sáàsì kan bẹ̀ tẹ́lẹ̀, ńbẹ ni ànábì ti kí jímọ̀. Ajá sí pé jímọ̀ yẹn ni àkọ́kọ́ jímọ̀ tánàbì kí alayhi salatu wassalam ní ìgbésí ayé ẹ̀, tó sì já sí pé ní ìlú Madina ni. Lẹ́yìn yẹn lànàbì wa bẹ̀rẹ̀ sí, nítorí tí jímọ̀ tó tẹ̀lé ẹ̀ wọ́n ti kọ́ mọ́sáàsì ànábì alayhi salatu wassalam. Ànábì wa kí jímọ̀ ní mọ́sáàsì tiẹ̀ náà ní jímọ̀ tí ó tẹ̀lé. Eléyìí ni kúkúrú bí ọ̀rọ̀ jímọ̀ bí ó ṣe rí, bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe rí lọ́dọ̀ àwa mùsùlùmí.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀. Ń já sí wípé jímọ̀ ò sí kí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó dé.
Bẹ́ẹ̀ni.
Ká kí jímọ̀ Kò sí nínú gbogbo ìjọ tó ti ṣáájú.
kò sí. Pátápátá.
Ìjọ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ti bẹ̀rẹ̀. Àkọ́kọ́ jímọ̀ tánàbí sì kí náà lẹ ti gbọ́ àlàyé rẹ̀ yìí. Tó dókítà, ẹ bá wa fún wa alálàyé dì nípa ọlá wo ní ń bẹ fún ọjọ́ jímọ̀ nínú Islam.
Allahu akbar. Ọjọ́ jímọ̀ nínú ẹ̀sìn Islam, khayru ayyamil usbu', òun ni ọjọ́ tó lóore jù nínú gbogbo ọjọ́ tí ń bẹ nínú ọ̀sẹ̀. Kò sí ọjọ́ kan tó lóore bí ọjọ́ jímọ̀. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní khayru yawmin tala'at fihi shams yawmul jumu'ah. Ọjọ́ tó lóore jù tí oòrùn yọlé lórí òun lọ́jọ́ jímọ̀ nínú gbogbo ọjọ́ ayé. Òjíṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ alayhi salatu wassalam, ó ní fihi khuliqa Adam, ní ọjọ́ jímọ̀ ni wọ́n ti dá anabi Adam. Fihi udkhila aljanna, ọjọ́ jímọ̀ lọ́lọ́run fi sínú aljanna. Wa fihi ukhrija minha, Ọjọ́ Jímọ̀ náà lọ́lọ́run ti yọ ànábì Adam jáde nínú aljanna. Ó wá ní wala taqumu sa'atu illa fi yawmil jumu'ah. Ìgbẹ̀yìn ìkánikúrò tí Ọlọ́run bá fẹ́ ṣèdájọ́ fún ni, ọjọ́ pàdé ńlá, ọjọ́ Jímọ̀ náà ni ó jẹ́, tí ń túmọ̀ sí wípé ọjọ́ ńlá ni. Ọjọ́ Jímọ̀ tá a rí yìí, ọjọ́ ọdún ni tó wá nínú hadith anabi sallallahu alayhi wa sallam. Ṣé ẹ mọ̀ pé àwọn mùsùlùmí a ní ọdún tá à ń ṣe ní ọdọọdún, a ní ju méjì lọ. Òun náà ni ọdún àwẹ̀ àti ọdún iléyá. Èyí tó ṣì kẹta tánàbì sì sọ fún wa tó jẹ́ pé sallallahu alayhi wa sallam, ọdún ọ̀sẹ̀ òun ni òun lọ́jọ́ Jímọ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní inna hadha yawmu Eid, ọjọ́ yìí o, ìyẹn ọjọ́ Jímọ̀ o, ó ní ọjọ́ ọdún ni o. Ja'alahu Allahu lil muslimin, Ọlọ́run fi bùn, ó fi ṣàánú àwọn mùsùlùmí ni. Faman jaa al-jumu'ata falyaktasil, gbogbo ẹni tí ó bá ti fẹ́ wá sí Jímọ̀ kí ó wẹ̀. Tẹ́lẹ̀ ń tọ́ka sí wípé ọjọ́ Jímọ̀ ọjọ́ ọdún tó ní lọ́dọ̀ àwa mùsùlùmí. Ó wá láti ọ̀dọ̀ Abdullah ọmọ Umar, ìyọ́nú Ọlọ́run kí ọlọ́ba, tó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ń sọ fún wa wípé afdalu salawati salatu subh yawm al-jumu'ah. Ó ní èyí tó lóore jùlọ nínú àwọn ìrun táǹkì, ìrun wákàtí márùn táǹkì yẹn, ó ní ìrun àsùbá àtẹ̀yàn kí ní jàmá lọ́jọ́ Jímọ̀. Allahu akbar. Tí ń túmọ̀ wípé bẹ́ẹ̀ bá kírun àsùbá ní jàmá lọ́jọ́ Jímọ̀, nítorí ọlá ọjọ́ Jímọ̀ yẹn, ó gbé ìrun àsùbá yẹn, ó sọ di nǹkan ńlá lọ́dọ̀ Ọlọ́run, tí ládàá rẹ̀ yóò tún wá pọ̀ jù èyí tí ẹ̀yàn kí ní àwọn ọjọ́ tí ó kù lọ. Ajá sí pé ọjọ́ Jímọ̀, ọjọ́ tí ó lóore ni, tí ó sì tóbi. Bákan náà tó ló tó wá láti ọ̀dọ̀ Abdullahi ọmọ Umar, ìyọ́nú Ọlọ́run kí ọlọ́ba, ó tún sọ fún wọn ní ma min muslimin yamutu yawmal jumu'ati aw laylatal jumu'ah. Ó ní èyí owó jẹ́ nínú mùsùlùmí tí ó bá fi lè já sí pé àsìkò tọ́lọ́hun gbẹ̀mí ẹ̀ ọjọ́ Jímọ̀ ni, àbí òru Jímọ̀, òru Jímọ̀ ni ó kọ̀la tá a wà ní àlàmísì lálẹ́, tọ́lọ́hun gbẹ̀mí ẹ̀ lóru kí ilẹ̀ ọjọ́ Jímọ̀ tó máa, àbí ọjọ́ Jímọ̀ gangan lọ́lọ́hun ti gbẹ̀mí ẹ̀, illa waqahu Allahu fitnatal qabr. Ó ní kíkú lọ́jọ́ Jímọ̀ yẹn gangan, Ọlọ́run ó fi ṣe sábàbí tí yóò fi là níbi fìtínà inú sàárè. Ajá sí pé ọjọ́ Jímọ̀ ọjọ́ ńlá ni. Ó tún wá nínú Sahih Bukhari àti Muslim tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam sọ fún wa yìí pé inna fil jumu'ati lasa'a. Òjíṣẹ́ Ọlọ́run ní àsìkò kan bẹ ní ọjọ́ Jímọ̀, la yuwafiquha muslimun yas'alullaha fiha khayra. Mùsùlùmí tí Ọlọ́run bá ní kó ṣe kòńgẹ́ àsìkò náà ní ọjọ́ Jímọ̀, tó já sí pé ó ṣe kòńgẹ́ pẹ̀lú pé ń ṣe àdúrà tí ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run nínú gbogbo tí ń jẹ́ oore, illa atahu iya, àfikọ́ Ọlọ́run ò fún. Ìyẹn ni wípé àsìkò kan bẹ́ẹ̀ tó jẹ́ àsìkò gbígbàdúrà ni, àfàìṣe nìkan, àfi téèyàn ò bá ṣe nìkan ni kò ní gbà. Téèyàn bá fi lè ṣàdúrà lásìkò yẹn, àdúrà yẹn ó gbà, Ọlọ́run ó gbàdúrà yẹn. Àwọn àlùfáà onímọ̀ wọ́n ti ṣe àlàyé fún wa nípa àsìkò wo ni àsìkò yẹn. Àkọ́kọ́ náà ni wípé àsìkò náà, ṣé wọ́n ní àsìkò kan ń bẹ tí bó ṣe wá nínú hadith, Ànábì sọ pé sáà, n tá sì ń pè ní sáà ní wákàtí. Àmọ́ àwọn àlùfáà sọ fún wa wípé kì í ṣe odidi wákàtí ni o. Pé àjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ẹ̀rí wá láti ọ̀dọ̀ ẹ̀ tí ń tọ́ka sí wípé àsìkò kan tí ó gùn ni, àsìkò díẹ̀ kan lásìkò náà, lahazatun yasira, àsìkò tí kìí ṣe, Ọlọ́run ló mọ iye ìṣẹ́jú tó jẹ́, àmọ́ kìí ṣe wákàtí, àsìkò díẹ̀ kan tó já sí pé tẹ́yìn bá ti lè ṣe kòńgẹ́ báyìí, Ọlọ́run ó gbàdúrà tí ó bá ṣe ní àsìkò yẹn. Àsìkò wo wá ní àsìkò tí àwọn èèkà sọ, dókítọ̀rù wa?
Naam, fadal.
Ẹ̀ náà. Àsìkò yìí, àwọn àlùfáà látọ̀rọ̀ àwọn sahaba nàbí sallallahu alaihi wasallam, wọ́n gbìyànjú gan láti lè mọ irú àsìkò wo ní gan. Wọ́n gbìyànjú tí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀, àmọ́ méjì lèyí tí ó tẹ̀wọ̀n jù nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Alákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ tí ó wá láti ọ̀dọ̀ àwọn sahaba nàbí sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ Abdullah ọmọ Salam, ńgbà tí Abu Hurairah ń bi léèrè nípa ẹ̀ pé àsìkò wo ni gan. Abu Hurairah sahabi lòun náà ń tún bi Abdullah ibn Salam ń pé àsìkò wo gan ni. Ó sọ fún yín pé ọjọ́ akhiru sa'a min yawmil jumu'ah. Ó ní àsìkò tó bá gbẹ̀yìn ní ọjọ́ Jímọ̀, tó bá kù díẹ̀ kí kóòrùn ó wọ̀. Ó ní àsìkò yẹn, àsìkò náà ni àsìkò tá Ànábì ní sallallahu alaihi wasallam, téèyàn bá ṣe àdúrà ń bẹ̀ yẹn, àsìkò gbígbà àdúrà ni. Àwọn ẹ̀rí sì wá ń pa rẹ̀ tó pọ̀ gan. Bákan náà tún ni èyí tí ń jẹ́ alákọ̀ọ́kọ́ ni. Èyí tí ń jẹ́ àsìkò kejì, òun ni ìgbà tí ìmáàmù bá ti gun mímbàrí tó ti wà lórí mẹ́ títí dìgbà tá a fi kírun tán. Ìyẹn ni pé láàrin pé ìmáàmù gorí mímbàrí lọ́dìgbà tí a fi kírun tán, Láàrin yẹn, tẹ́yìn bá lè rí àdúrà ṣe ní àsìkò yẹn, ẹ̀hẹ́n, Ọlọ́run yóò gba àdúrà tó bá ṣe kòńgẹ́ àsìkò náà. Àwọn sọ pé láàrin àsìkò méjèèjì yẹn, ńgbà tí imam bá ti gorí mímbà lọ́dìgbà tí ìrun tí ó fi parí. Èyí tá a sì sọ yìí gan, òun náà tún wá láti orin lẹ́nu Sahih Muslim, nbẹnu Sahih Muslim pé tí imam bá ti gorí, tó bá ti gorí mímbà títí dìgbà tí ìrun ó fi parí, tẹ́yìn bá ṣe àdúrà ní àárín yẹn. Ìdí eléyìí làwọn àlùfáà ti sọ pé ó dára, kò burú, àbí kẹ́yìn ó gbìyànjú kó ṣe àdúrà, pàápàá jùlọ láwọn àsìkò tó rí pé kìí ṣe àsìkò tí ìmáàmù bóyá ń ṣe kútúbà lọ́wọ́ téèyàn gbọ́dọ̀ gbọ́ kútúbà, kìí ṣe àsìkò tí bóyá ìmáàmù ń ka àwà lórí ìrun, ìmáàmù ń ka kéwú lọ́wọ́, ìgbà yẹn lọ́wọ́ máa ṣe. Àsìkò téèyàn lè ṣàdúrà gẹ́gẹ́ bíi pé ìmáàmù parí kútúbà alákọ̀ọ́kọ́ Ẹ̀hẹ́n, ní sinmi ló jókòó láàrin ẹ̀, ó lè ṣàdúrà ńbẹ̀ yẹn.
ló ń sinmi.
Àwọn àlùfáà ní kẹ́yìn ó gbìyànjú kó ṣe ní àwọn àárín yẹn. Bẹ́ẹ̀ náà tún nígbà tá a bá ń kírun lọ́wọ́, ẹ̀yàn lọ sujud, kò ṣe àdúrà ńbẹ̀ yẹn, àbí a tún ṣe àtàṣáhùd, à ń ṣe àtáyá lọ́wọ́ ńbẹ̀ yẹn náà, kó tún ṣe àdúrà. Ló jẹ́ àwọn àsìkò yẹn ní àsìkò tí àwọn àlùfáà yìí tó tẹ̀wọ̀n jù náà ọ̀rọ̀ tí wọ́n sọ, tí ó já sí pé téèyàn bá ṣe àdúrà ní àsìkò yẹn, àdúrà tí Ọlọ́run ó gbà ni. Ẹ sì torí wípé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, nítorí bọ́jọ́ Jímọ̀ bó ṣe tóbi tó, òjíṣẹ́ Ọlọ́run ní ká jẹ́ kí àsàlátù fún òun kó máa pọ̀. Ẹ sì mọ̀ pé àsàlátù lóore gan lọ́dọ̀ Ọlọ́run. Inú Ọlọ́run dùn sí àsàlátù. Òjíṣẹ́ Ọlọ́run wá ní ká jẹ́ kó máa pọ̀ ní ọjọ́ Jímọ̀ nítorí títóbi ọjọ́ Jímọ̀ ni. Òjíṣẹ́ Ọlọ́run ò sì sọ fún wa pé, kò sọ tọ́jọ́ àlàmísì fún wa pé ẹ jẹ́ ká àsàlátù máa pọ̀ fún mi lálàmísì, ẹ jẹ́ kó máa pọ̀ ní ẹ̀yìn alárùbá. Ẹ̀hẹ́n, ọjọ́ Jímọ̀ ni Ànábì wí alayhi salatu wassalam.
Ǹjẹ́ kọ́lọ́n kó bá a san yín lẹ́san rẹ̀ pé nínú àwọn iṣẹ́ tó jẹ́ àwọn iṣẹ́ pàtàkì tí ọjọ́ Jímọ̀ fi yàtọ̀ sáwọn ìjọ yòókù náà lè ti mẹ́nu bá ní.
Bẹ́ẹ̀ni.
Ń já sí wípé àkọ́kọ́ ọbẹ̀, àkókò kan ń bẹ lọ́jọ́ Jímọ̀ tó jẹ́ àkókò gbígbàdúà tí àwa mùsùlùmí tá a gbọ́dọ̀ ṣe ojú kòkòrò ẹ̀, pàtàkì jùlọ ló àsìkò wa tá à ń bá lọ yìí tí gbogbo nǹkan ń le fún kó wá lọ́tún lósì, tó ta nídìí àsìkò láti bọ́lọ́wọ́n bá sọ̀rọ̀ láwa nìkan àtọ́lọ́hún. Èyí ìtumọ̀ rẹ̀ ń bẹ nísìnyí, kì í ṣe à ń lọ kó jọ̀mọ́ jọ, à lọ jókòó, ẹ lọ kókó á ní ká jókòó ká máa ké lápé wọn lásìkò kan bẹ, lásìkò pé kínní àsìkò tó fẹ́ fi bá Ọlọ́wọ́n. Ẹ bá mi tún ṣàlàyé ní fún ọ Nítorí wípé àgbọ́yé tí ń bẹ lọ́dọ̀ àwọn tiwa ní wípé tí wọ́n bá ti lásìkò gbígbàdúrà ni láwa lọ kóra wa, gbogbo àsìkò tá a ti fi ń palẹ̀ kó kíní láwa jókòó, ẹnì kọ̀ọ̀kan á ní máa ní tí ń wí kó eléyìí ó mọ wá sọ tiẹ̀ tí ó mọ gbogbo ta ni wá ń ṣàdúrà ní lásìkò láàrin gbogbo wa kó làdúrà wa ṣe fẹ́ gbà gan.
ayé yẹn wallah.
Ọlọ́run kó ṣàánú wa.
Kọ́lọ́run ṣàánú wa. Àárín yẹn.
Ẹ tún mú àárín ní dáadáa kí wọ́n mọ̀ máa rí wípé ẹ pè jókòó àdúrà sásìkò
fún ìnà sásìkò gbígbàdúrà.
Pé torí pé àsìkò gbígbàdúrà ni.
Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore.
Allahumma amin.
Ẹ rí èyí tí ẹnìkan ò ṣe iyèméjì sí, tó já sí pé gbogbo mùsùlùmí pátá ni wọ́n gbà bẹ́ẹ̀. A gbà wípé àwọn sọ̀hábà nàbí sallallahu alayhi wa sallam, ń tànàbí sọ fún wọn, àwọn náà lò, wọ́n ṣe, wọ́n mú lò, wọ́n sì mú ṣe. Àsìkò tá à ń sọ yìí, àwọn sọ̀hábà náà, àwọn náà wọ́n gbìyànjú ẹ̀, wọ́n lójú kòkòrò ẹ̀ ni wọ́n tún fi ń bira wọn pé àsìkò wo ní gán sọ fún mi. Tá a bá sì wá béèrè pé ṣé àwọn sọ̀hábà nàbí sallallahu alayhi wa sallam, pé báwo ni wọ́n ti ṣe, ṣé wọ́n máa ń kóra wọn jọ síbì kan, wọ́n jọ kójọ pé ẹ jẹ́ kí bóyá ká sọ Kúránì kalẹ̀ ká fi nítorí ànábì ti sọ báyìí, àbí kí gbogbo àná ká jọ jókòó ká ṣe àzíkìrì nítorí pé ànábì sọ báyìí alayhi salatu wassalam? La wallahi, àwọn sàhábà ṣe bẹ́ẹ̀ nítorí pé ìtumọ̀ ẹ̀kọ́ yẹn. Kọ́dà ẹ rí wípé nínú ọ̀rọ̀ náà tí ó wá tánàbì sọ alayhi salatu wassalam, ó ní tí ó já sí wípé wa huwa qa'imun yusalli. Òjíṣẹ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé ẹni tí ó bá dìde lásìkò yẹn tí ń kírun, tó dìde tí ń kírun, tó tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó fún ní kìnnì. Bó fẹ́ bó já sí wípé láàrin yẹn kìí ṣe irun ni ànábì gbà lérò, nítorí pé àìkírun lẹ́yìn àlásàrè, àìkírun. Ǹgbà tí Abu Hurairah tọrọ yẹn rú lójú tó sọ fún Abdullahi ibn Salam, èsì tó fún ní wípé alam yakul Rasulullah sallallahu alayhi wa sallam, al-abdu idha intadhara as-salata fahuwa fi salah. Oníṣẹ́ bá nàbì ti sọ fún wa pé bẹ́rù bá jókòó gan tí ń retí ìrun, inú ìrun náà ló wà. Ó níyẹn ni tí ó wà láàrin yẹn. Ẹni tí ó jókòó ní ẹ̀yìn àlásàrì ńgbà tí mọ́gíríbì ti fẹ́ tó yẹn, tó kù díẹ̀ kórùn ó wọ̀, tí ń ṣàdúà, ń retí ìrun, donc inú ìrun ló wà. Ó níyẹn lànà bí gbà lérò ń bẹ̀, tí ń túmọ̀ wípé Mùsùlùmí kọ̀ọ̀kan ní ó lójú kòkòrò ẹ̀ ní ó bọ́ sí ààyè ibi tó bá wà, bó wà nù, bó wà nílé, bó wà ní yàrá ẹ̀, bó wà lọ́jà, kó bọ́ síbi kan kó ṣe àdúrà, bó wà lóko, gbogbo ibi tẹ́yàn bá ti wà ní kó bọ́ síbi kan kó ṣe. Kìí ṣe pé bóyá kí àìṣe mọ́ pèrò afẹ́ kójọ láti ṣe àdúrà nítorí Ànábì sọ́bà alayhi salatu wassalam, nítorí pé àgbọ́yé àwọn èèyàn ni pé àkójọ wà nínú tí Ọlọ́run fi tètè ń gbàdúrà alọ́, kìí ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pé àsìkò yìí àbí nǹkan yìí sábàbí tọ́lọ́run fi máa ń tètè gba àdúrà ni Ànábì ló kà yẹn fún wa alayhi salatu wassalam, kì í ṣe tẹ́nìkan dààmú wá fún ara ẹ̀. Kò sì sí ọ̀rọ̀ pé àkójọ pé àdúrà tètè máa ń gbà, kò sí yẹn nínú tánàbì sọ alayhi salatu wassalam. Ìdí yẹn ló jẹ́ pé àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀, Abdullahi ibn Mas'ud, kí Ọlọ́run dákun kí ọba wa kẹ́nu àwọn sahaba nàbí sallallahu alaihi wasallam, ó kọ̀ fún wọn lẹ́yìn tẹ́ ń ṣe yẹn, ẹ̀yin ti tún fẹ́ mọ̀nà ju ànábì lọ àtàwọn sahaba ẹ̀ tó fi ń lẹ̀. Ajá sí pé n tá à ń sọ láàrin yìí ni wípé lójú kòkòrò àti bọ́ síbi kan tí bá ń kú díẹ̀ kí mọ́gìrìbì ó tó, kó ṣe àdúrà, kó tọrọ tó bá fẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run gbàdúrà gbogbo wa.
Ǹjẹ́ sí pé nínú àwọn iṣẹ́ tó ṣe, iṣẹ́ tó jẹ́ iṣẹ́ pàtàkì ta láti ṣojú kókó ẹ̀ ní ọjọ́ Jímọ̀, àkọ́kọ́ ni àdúrà yìí ṣíṣe, Ọlọ́run yóò mọ̀ fún wa ṣe. Ẹ̀kejì náà ni àsàlátù fún Ànábì wa sallallahu alayhi wa sallam.
Ànábì sallallahu
Mò ń fẹ́ kẹ́ ẹ tún mẹ́nu bà àárín ni ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ Ànábì nípa rẹ̀ àti iyì tí ń bẹ fún ká ṣàsàlátù fún Ànábì àti bó ló ti láti tó.
Ànábì sallallahu alayhi wa sallam ó wà nínú ọ̀rọ̀ ẹ̀ pé man salla alayya marra sallallahu alayhi biha ashra. Òjíṣẹ́ Ọlọ́run ní bẹ́yẹn bá ṣe àsàlátù fún òun lẹ́ẹ̀kan ṣo, 10 lọ́lọ́run ó fi dá padà fún òun. Òjíṣẹ́ Ọlọ́run sọ bí alayhi salatu wassalam. Bẹ́ẹ̀ sì ni àsàlátù tá à ń ṣe gan, bá a bá ṣe àsàlátù fún òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, Ọlọ́run fi ń hàn nábì, ànábì ń rí i. Ńgbà tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ó wá nínú ọ̀rọ̀ tí Aws ọmọ Aws tí ó gbà wá, tó ní òjíṣẹ́ Ọlọ́run sọ wípé inna min afdali ayyamikum yawmal jumu'ah, èyí tó lóore nínú àwọn ọjọ́ yín tẹ́ ń lò láyé, ọjọ́ Jímọ̀. Òjíṣẹ́ Ọlọ́run fa akthiru alayya mina salati fihi, ẹ jẹ́ kí àsàlátù tẹ́ máa ṣe fún mi ní ọjọ́ Jímọ̀ yẹn, ẹ jẹ́ ó pọ̀ dáadáa. Fa inna salatakum ma'rudatun alayya, torí pé gbogbo ẹni tó bá ti lè ṣe àsàlátù fún mi, Ọlọ́run fi ń hàn mí, Ọlọ́run máa ń gbé wá. Ńgbà tí Ànábì sọ bẹ́ẹ̀ alayhi salatu wassalam, ó rú ẹnìkan lójú náà àwọn sàhábà Ànábì lọ́ba ní eré òjíṣẹ́ Ọlọ́run, gbà tí ọba ti jẹ, tí egun ti jẹra, àtẹran ti jẹra sínú yẹ̀pẹ̀. Ànábì wa ní rárá o, ajsadul anbiya muharramatun ala al-ard, ala turab, pé ilé yẹ̀pẹ̀ kì í jẹ ẹran ara àti egun àwọn ànábì Ọlọ́run. Gbogbo ìgbà tẹ́ bá ti ń ṣe àsàlátù fún mi, àsàlátù yẹn yóò máa wá bá mi, Ọlọ́run ó sì máa dá padà. Ẹ wò ẹni tí ó jókòó tó ṣe àsàlátù 10, ẹ wo dìde tí tọ́lọ́run ó ṣe padà fún. Ó ṣe ọ̀kan, Ọlọ́run dá 10 padà fún. Ó ṣe 10, ẹ wo dìde tọ́lọ́run dá 100 ní àbí? Ẹni tó jókòó tó ṣe 1000 ńkọ́? Ṣe rí pé oore púpọ̀ òun ní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni àsàlátù ala nàbí sallallahu alayhi wa sallam ní ilẹ̀kùn ni téèyàn fi ń wọlé sí ọgbà ibi téèyàn ti fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Àti bẹ́ẹ̀ yẹn bá òjíṣẹ́ Ọlọ́run alayhi salatu wa salam, ànábì gan tó bá bẹ̀rẹ̀ yóò kọ́kọ́ dúpẹ́ fọ́lọ́run, yóò sì àsàlátù fún ànábì. Òun náà sì ni Nítorí pé ntọ́lọ́run pàṣẹ ni, Ọlọ́run gangan ló pàṣẹ fún ara ẹ̀.
Ó fẹ́ wọlé sọ́dọ̀ Ọlọ́run.
Ńgbà tọ́lọ́run gan bá tẹ̀ ti ń ṣe fún, tó sì tún pa àwọn màláíkà láṣẹ pé kí wọ́n máa ṣe fún, á rí wípé kíní yẹn, ntẹ̀yẹn fi ń súnmọ́ Ọlọ́run ni àsàlátù fún ànábì sallallahu alayhi wa sallam. Ajásí pé ṣíṣe àsàlátù tó bá tó wá jẹ́ ọjọ́ Jímọ̀ lẹ́yìn jẹ́ kí ó pọ̀ gan, ládàá náà yóò tún pọ̀ dáadáa, oore náà yóò tún pọ̀. Kí Ọlọ́run dákun kí ó fún wa ṣe.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Mo rò pé lẹ́yìn àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú tí gbogbo adá tún mọ̀ wípé láti ṣe ní ọjọ́ Jímọ̀ náà ní Suratul Kahf. Kí ni pàtàkì súrà yẹn fún mùsùlùmí ní ọjọ́ Jímọ̀?
Naam, Suratul Kahf gẹ́gẹ́ bí a ṣe mọ̀ tó sì gbòòrò tó fọ́nká ní wípé sunna Ànábì sallallahu alayhi wa sallam ní wípé bẹ́ẹ̀ yẹn bá ka Suratu al-Kahf, adaa lahu ma bayna al-jumu'ati ila al-jumu'ah al-ukhra, pé ìmọ́lẹ̀ ni ó máa jẹ́ fẹ́nitọ̀ ọ̀hún láti jímọ̀ yẹn tó kí ọjọ́ jímọ̀ yẹn títí lọ di jímọ̀ mi tí ń bọ̀. Nínú ẹgbàá wa mi, adaa lahu min makanihi ila anani sama, pé yóò jẹ́ ìmọ́lẹ̀ fún láti ayé, láti ilẹ̀ níbi tó wà yẹn títí lọ sánmà. Ìyẹn sì ń túmọ̀ wípé àgbéga ni fún olùgbàgbọ́ òdodo tí ó ka Suratul Kahf ní ọjọ́ yẹn. Àwọn tí ó wá nípa rẹ̀ ó tó bí mélòó kan.
Nítorí pé nínú àwọn nǹkan tí à ń fi ń wá ojú oore lọ́dọ̀ Ọlọ́run ni, tí a sì rí nínú àwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n sọ wípé àwọn ẹ̀rí tó wá ń pa rẹ̀ pé ó rinlẹ̀ àbí a lè lò ó, a lè tẹ̀lé, a lè gbámú láti máa fi ṣe Suratul Kahf. Ìyẹn náà ló fi jẹ́ pé àwọn àlùfáà wọn máa ń ṣe wá lójú kòkòrò pé ká máa ka Suratul Kahf ní ọjọ́ Jímọ̀. Tí a bá wá gbọ́ lẹ́nu àwọn apá kan nínú àwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n bá sọ wípé kìí ṣe sunna nabi sallallahu alayhi wa sallam, tí wọ́n bá sọ bẹ́ẹ̀ ní títorí pé àwọn ń lọ bí wípé àwọn ẹ̀rí tí ó wá ń parẹ̀ ó ní àárẹ̀ lára, kò rinlẹ̀ dáadáa láti ọ̀dọ̀ ànàbí sallallahu alayhi wa sallam. Àmọ́ ńgbà tá a ti rí nínú àwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n ní a lè lo àwọn ẹ̀rí yẹn láti máa fi kà, káwa náà lójú kòkòrò yóò ṣe wà nínú wípé à ń ka alukur'an, torí pé gbogbo ìgbà téèyàn bá ti ń ka alukur'an, àwọn aládá tí ànábì sọ fún alayhi salatu wasalam bẹ́ẹ̀ lẹ́yìn ó máa gbà, aládá rẹ̀ sì pọ̀ dáadáa. Ajá sí pé Suratul Kahf nínú tí àwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n sọ ni pé a máa ń kà ní ọjọ́ Jímọ̀.
Tó Ọlọ́run kó bá san yín lẹ́san rere, dókítà. Èyí tó wá jẹ́ pàtàkì pàtàkì nípa ọjọ́ Jímọ̀ náà ni ìrun ọjọ́ Jímọ̀, tí gbogbo wa náà mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ yòówù tá a bá fẹ́ sọ nípa ọjọ́ Jímọ̀, nípa ọ̀rọ̀ ìrun yìí, ohun eré ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wa yóò dúró sí. Dókítà, ìpalẹ̀mọ́ wo ni mùsùlùmí láti ní fún ìrun Jímọ̀ ní ọjọ́ Jímọ̀?
Ọlọ́run bá wa sẹ́yìn ní ẹ̀san olóore. Gẹ́gẹ́ bí a ṣe ń bọ̀rọ̀ bọ̀ látẹ̀yìn pé ọjọ́ Jímọ̀ ọjọ́ ńlá ni, ọjọ́ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó wá fi ìjọsìn síbẹ̀ fáwọn tá a jẹ́ mùsùlùmí, tá a máa kí irun tó nírun tá à ń kí lásìkò yẹn, lásìkò ìgbà tá à ń ká ìlà, tó jẹ́ pé tẹ́yẹn bá ti kí yẹn kò tún ní ìdí kí, kò tún ní kí àyílà mọ́. Ṣe rí, ó pàtàkì fún mùsùlùmí ńgbà tí Ọlọ́run pàtàkì nǹkan yìí tó sì gbé fún, kí mùsùlùmí náà ó pàtàkì ẹ̀, kó gbámú dáadáa, nítorí pé oore ní látọ̀dọ̀ Ọlọ́run lọ́lọ́run fi fún mùsùlùmí pé gbà mọ́ bá mi mójútó máa ṣe, nítorí oore tí ó wà ń bẹ̀. Ó yẹ kí mùsùlùmí kó nípalẹ̀mọ́ fún, kó nípalẹ̀mọ́ fún ìrun Jímọ̀ yẹn gángan bí a ṣe máa ń nípalẹ̀mọ́ fọ́dún. Ẹ rí i pé tọdún bá dé, kálukú náà ó máa ṣe palẹ̀mọ́ ni. Kódà kì í ṣe ọjọ́ ọdún ni alátẹ̀yìn láti máa ṣe palẹ̀mọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà nìkan yóò máa nípalẹ̀mọ́ fún ìrun Jímọ̀ nígbà tí ọjọ́ náà bá ti dé. Nínú súnà Ànábì sallallahu alaihi wasallam, òun ni wípé lọ́jọ́ Jímọ̀ kẹ́yìn ó wẹ̀ nígbà tí ó bá fẹ́, tó bá ṣetán láti lọ sí Jímọ̀, kẹ́yìn ó wíwẹ̀ Jímọ̀. Jímọ̀ ní ìwẹ̀ tiẹ̀. Ìwẹ̀ yìí sì pàtàkì nítorí súnà Ànábì tó kan pa ni. Kódà torí náà àwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n sọ pé ọ̀rọ̀ yẹn ni, torí pé ẹ̀rí wá fún yẹn náà ń pé ọ̀rọ̀ yẹn ni. Àmọ́ èyí tó tẹ̀wọ̀n jù ni wípé súnà ni o, àmọ́ súnà tó kan pa ni tí ò dáa kí mùsùlùmí ó fi lẹ̀ gẹ́gẹ́ bí ṣe.
Dókítà, ǹjẹ́ tẹ́ bá ń sọ̀rọ̀ wẹ̀ kí ó lè tún yé àwọn ará lé sí i, so irú ìwẹ̀ wo ni kí ó lè yé dáadáa, kẹ́lòmíì wọ́n rò pé a bá sọ̀rọ̀ wẹ̀, ǹjẹ́ ká lọ mú ọṣẹ, ká lọ ṣe kínní, èyí lọ̀rọ̀ ń lọ lérè, àbí ìwẹ̀ tá à ń wẹ̀ nínú Islam tó jẹ́ ìwẹ̀ jánábà, àbí báwo ni, kí àárín náà lè yé.
Naam, ìwẹ̀ tí à ń sọ yìí, gẹ́gẹ́ bí àwọn dókítà wa bí wọ́n ṣe béèrè ẹ̀, òun náà ni ìwẹ̀ tí Islam gbé kalẹ̀ tí ẹni tí ó bá parí nǹkan, obìnrin tó parí nǹkan àládà tí ó wẹ̀, obìnrin tí ó bá parí ẹ̀jẹ̀ obi tí ó wẹ̀, bẹ́ẹ̀ náà ni ẹni tí ó bá dáràn jánábà tí ó wẹ̀, òun náà ni ìwẹ̀ tí ó wẹ̀ nígbà tí ó bá fẹ́ lọ sí jímọ̀, òun náà ni ìwẹ̀ tí ó wẹ̀ nígbà tí ó bá fẹ́ lọ kí irun ọdún méjèèjì. Ajá sí pé ìwẹ̀ tá à ń sọ yìí, ẹ̀sìn lòun, ìjọsìn lòun, ó sì ní bí a ṣe ń wẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ rẹ̀, bá Nábì ṣe máa ń wẹ̀ ìwẹ̀ yìí alayhi salatu wa salam, òun ni wípé nígbà tí mùsùlùmí tó bá ti wà láyé níbi tí ó fẹ́ wẹ̀, kí ó sọ pé bismillah. Àwọn àlùfáà ní ó tún kan pa nínú ìwẹ̀, nítorí pé ẹ̀rí wá tó rinlẹ̀ fún, ó kan pa nínú ìwẹ̀, kó sọ pé bismillah nígbà tí ó bá fẹ́ wẹ̀ ìwẹ̀ yìí. Kí ó ṣan ojú ara ẹ̀. Nígbà tí ó bá ṣan ojú ara tán, kó ṣe àlùwàlá gẹ́gẹ́ bí a ṣe ń ṣe àlùwàlá tá à ń fi ń kí irun, kó ṣe ní pípé. Tó bá sì wù ú, ó lè ṣe àlùwàlá náà dé orí àti etí nìkan, kó fi ẹsẹ̀ ńlẹ̀, kó wá kó lọ lára dìgbà tí ó bá wẹ̀ tán, kó wá ṣan ẹsẹ̀. Kò sí láì fi mẹ́ngbà tí ó bá ṣe bẹ́ẹ̀.
Ìgbà tó bá ṣe yẹn, tó bá ti ṣe àlùwàlá tán, kó bomi sí orí, inú irun ẹ̀, kó mi wọ ìsàlẹ̀ orí ẹ̀, kó bù sílẹ̀ mẹ́ta, kó rí pé omi wọ̀. Lẹ́yìn ìgbà yẹn, kó bẹ̀rẹ̀ sí ṣan ara, kó ṣan apá ọ̀tún délẹ̀. Lẹ́yìn náà kó wá ṣan apá òsì, nítorí pé ó wá láti ọ̀dọ̀ Ànàbí, ó wá láti ọ̀dọ̀ Aisha radiyallahu anha pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam yuhibbu tayamuna fi amrihi kulli, pé òjíṣẹ́ Ọlọ́run nífẹ̀ẹ́ sí kó máa bẹ̀rẹ̀ gbogbo nǹkan ẹ̀ lọ́tún. Ìdí nìyẹn ló jẹ́ pé wọ́n ní àkọ́kọ́ wẹ apá ọ̀tún, àkọ́kọ́ wẹ, á wá wẹ apá òsì títí délẹ̀. Ó dára bẹ́ẹ̀, ẹni tí ó bá ṣe àlùwàlá nígbà tí ó bá fẹ́ wẹ ìwẹ̀ yìí, ó dára kó rí pé omi kàn òun lẹ́nu, ó sì fi omi símú. Tí ó bá ṣe àlùwàlá, kómi ó kàn, kó bomi sẹ́nu, kó fi yọ ẹnu, kó sì fi omi símú. Ó dára jùlọ kí ẹ̀yin ó ṣe bẹ́ẹ̀. Nígbà tí ẹ̀yin bá ti wá ṣe, tó bá wẹ̀, tí ó ṣan, tó ṣan ẹsẹ̀ tán, kó bomi sí gbogbo ara pátápátá, kó rí pé omi kan òun ní gbogbo ara ẹ̀ pátápátá, pé kò kúbi kan lẹ̀ nínú ara ẹ̀. Bẹ́ẹ̀ ni à ń wẹ ìwẹ̀ nínú ẹ̀sìn Islam. Kò wá sí láìfí bẹ́ẹ̀ yẹn ò bá ṣe gẹ́gẹ́ bá a ṣe sọ yìí, tí ò ṣe àlùwàlá, kò ṣe àlùwàlá kó tó ṣe kínní, ó kàn débẹ̀ ló bomi sínú irun ẹ̀, ó bomi sórí, ló sì bo sí gbogbo ara, ló ṣan gbogbo ẹ̀ délẹ̀. Ìwẹ̀ náà tí ó wẹ̀, ìwẹ̀ dára. Kò sí láìfí kẹ́yìn ó lo ọṣẹ, kò sí láìfí kẹ́yìn ó lo kankan fi wẹ̀ nígbà tí ó bá fẹ́ wẹ̀ ìwẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni à ti ń wíwẹ̀ nínú ẹ̀sìn Islam.
Ó sì lè parí ìwẹ̀ kó tó a tún lo kànkàn ẹ̀ bó ti ṣe wù ú.
Kò sí láìfí ń bẹ̀. Alhamdulillah. Àwọn àlùfáà wa tí wọ́n jẹ́ Almaliki, àwọn tí wọ́n sọ fún wa wípé ọ̀ranyàn ni tẹ́yàn bá fẹ́ wẹ̀, ẹ̀ bá fẹ́ wẹ̀wẹ̀ ti Islam, bẹ́ẹ̀ náà ni wọ́n bá fẹ́ ṣàlùwàlá kó kín ara.
Dáadáa.
Àwọn sọ fún wa pé èèyàn lè lo nǹkan kó fi kín rẹ̀ gẹ́gẹ́ bí kankan bá ṣe máa ń lò yẹn. Kò sí láìfí ń bẹ̀ yẹn. Alhamdulillah.
Tó Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ǹjẹ́ ìwẹ̀ yìí ó ṣe pàtàkì ní ọjọ́ Jímọ̀? Ẹni tí wàá ń lọ ibiṣẹ́, tó jẹ́ sí pé ibiṣẹ́ ni ó wà, ni ó fi wá lọ sí Jímọ̀.
Naam.
Bó ni ó ṣe ṣèwẹ̀ tiẹ̀?
Naam. Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore. Èyí tó dára jù tí àwọn àlùfáà sọ ni wípé kẹ́yìn ó wẹ ìwẹ̀ yẹn ńgbà tí a ti lọ sí Jímọ̀ bá súnmọ́, ìyẹn ló dára jù. Àmọ́ ẹni tó já sí wípé ń lọ ibi iṣẹ́ kan, tó jẹ́ pé láti ibi iṣẹ́ yẹn ni ó ti kúrò, ni ó fi lọ sí Jímọ̀, kó wẹ ìwẹ̀ yẹn ńgbà tó bá ti fẹ́ kúrò ńlé. Kódà gan kó jẹ́ pé látàsùbá ni, kó wẹ ìwẹ̀ yẹn ńgbà tó bá fẹ́ kúrò ńlé. Nítorí pé ń bẹ nínú àwọn onímọ̀ ẹ̀sìn gan, nínú àwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n sọ wípé àsìkò tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí àbí àsìkò tí Jímọ̀ ń bẹ̀rẹ̀, òun náà ni nígbà tí àsìkò lọ́jọ́ Jímọ̀, òun náà ni nígbà tí òòrùn bá ti yọ, tásìkò duha tó sì tó, ìgbà yẹn náà ni ó ti bẹ̀rẹ̀. Kódà gan àwọn míì sọ pé ká tó kí àlùfájàrí, nítorí bóyá ẹlòmíì kó tó kásùbà láwọn ìlú míì tó já sí pé àsìkò lọ́dọ̀ wọn, bóyá kó tó kásùbà ló gbọ́dọ̀ ti kúrò ńlé. Irú ẹni bẹ́ẹ̀ náà.
Eléyìí tó pọ̀ jù.
Kó ti dàníyàn pé ìwẹ̀ tí mò ń wẹ̀ yìí ò, ìwẹ̀ Jímọ̀ ni. Kò sí láìfí ń bẹ̀ yẹn.
Tó fẹ́yìn tẹ́ ń gbọ́ wa láti ilé, ìwẹ̀ yìí ó ṣe pàtàkì kó o fi sínú prógámù rẹ̀. Tó bá fẹ́ lọ bí iṣẹ́ lọ́jọ́ Jímọ̀, máa wẹ ìwẹ̀ Jímọ̀ kó tó kò lé lọ́la àǹfààní àti oríire tí ń bẹ níbẹ̀. Lẹ́yìn káwẹ̀, a rí wípé ọjọ́ Jímọ̀, àwọn mùsùlùmí aṣọ tuntun tó dáa la máa ń wọ̀ fi lọ sí Jímọ̀. Kí ni pàtàkì èyí wọn náà nínú ọjọ́ Jímọ̀ wa?
Bẹ́ẹ̀ ni, Ànàbí sallallahu alaihi wasallam tí ń jẹ́ àwòkọ́ṣe wa. Òjíṣẹ́ Ọlọ́run alayhi salatu wasalam, Umaru sọ fún jọ́ kan pé ìrẹ òjíṣẹ́, ńgbà tí Umaru rí aṣọ kan tó fáyìn, tó dáa, ó ṣe é wò ní ẹnu ọ̀nà mọ́sáàsì ń ta, ńgbà tí wọ́n kírun tán ló rí aṣọ kan lónìí, ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, ọba tiẹ̀ ǹjẹ́ ò ní ra aṣọ yìí kó máa lò ó lọ Jímọ̀, kó sì máa fi pàdé táwọn àlejò bá fẹ́ wá, ó bá fẹ́ pàdé àwọn àlejò. Ó mú ìmọ̀ràn bẹ́ẹ̀ wá fún òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Ànábì sì fọwọ́ sí tí ó sọ, tí ń túmọ̀ yìí pé ó pàtàkì kéèyàn máa wọ aṣọ tó bá dára. Láwọn àlùfáà ńgbà tí wọ́n fẹ́ sọ, wọ́n ní kéèyàn ó wọ gẹ́gẹ́ bí Al-Imam Bukhari rahimahullahu ta'ala, gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní yalbasu ahsana ma yajid, kó wọ èyí tó bá dára jù nínú àwọn aṣọ ẹ̀, èyí tó dára jù òun ni kó wọ̀ sí, kí ó wọ̀ lọ Jímọ̀ ńgbà tí ó bá fẹ́ lọ. Ànàbí sallallahu alayhi wa sallam gangan tiẹ̀ tó wá lámọ́lẹ̀ fún wa, ó ní ma ala ahadikum law ishtara thawbayni li yawmil jumu'ah siwa thawbay mihnati. Òjíṣẹ́ Ọlọ́run ní, ó mọ̀ dára Kò sí láì fi ń bẹ̀, ó dára gan. Bẹ́ẹ̀ yẹn bá ra, ó ní bẹ́ẹ̀ nìkan nínú yín bá ra aṣọ nítorí èyí tí wọ́n ń ró tí wọ́n sì ń gbé sórí ẹ̀, òun làwọn nínú àwọn aṣọ tí wọ́n ń lò. Ìyẹn ni pé wọ́n ń ró ìró, wọ́n sì ń fi ti ìdàbọ̀ra, wọ́n fi ń dàbọ̀ra, òun ni tí wọ́n ń wọ̀ jáde. Ànábì wa sọ pé sallallahu alaihi wasallam, ó mà dára, kò sì sí láì fi ń bẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá dédé ra aṣọ kan fún jímọ̀ nìkan, ní pé eléyìí ò ti jímọ̀ ni, subhana, tó yàtọ̀ sí aṣọ tí ń fi lọ ṣiṣẹ́, kó níyẹn fún ti jímọ̀. Gbogbo eléyìí náà ń tọ́ka sí wípé kẹ́yìn wọ èyí tí ó bá dára jù nínú aṣọ èèyàn. Ṣe é sì rí i pé gbogbo ohun tí a bá pè ní sunna anabi sallallahu alayhi wa sallam, téèyàn bá fi lè ṣe, yóò gbórí ń bẹ̀, ládàá ń bẹ̀. Gbogbo bá a ṣe sọ yẹn náà, èèyàn wíwẹ̀ jímọ̀, ládàá ń bẹ̀. Èèyàn wíwẹ̀ kíní kan tó já sí pẹ́sì ló sọ ládàá. Ṣé mọ̀ pé ìwẹ̀ ní wíwẹ̀ nípìnlẹ̀ kìí ṣe nǹkan ẹ̀sìn, kìí ṣe nǹkan ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà ni aṣọ wíwọ̀, kìí ṣe pé bóyá mo ra ṣígẹ́ kan nísìnyí àbí mo ra bazin ẹ̀ pé ń gbalada lórí ẹ̀. Àmọ́ tó bá já sí pé èèyàn rà kan ní títorí tẹ̀sìn, yóò gbalada ẹ̀, yóò gbalada ẹ̀. Ajá sí wípé orí ń bẹ́ńbẹ́ nígbà tí a bá lọ, kẹ́yìn ó máa wọ aṣọ tí ó bá rí pé aṣọ yìí dára, aṣọ tó mọ́, ntẹ̀yìn bá sì ní, ntọ́ bá ní tó lágbára, òun náà ni kò wọ̀. Kìí ṣe pé tá à ń sọ kọ́ ni wípé a gbọ́dọ̀ gbìyànjú kó ṣàwójọ nítorí kò gbọ́dọ̀ mọ̀mọ́ lo bazin lọ. Kì í ṣe tá à ń sọ ní ìgbà bá bá ṣe lágbára mọ́, èyí tó sì nílé, èyí tó bá mọ́ ń bẹ̀ nínú aṣọ ẹ̀, òun náà ni kò wọ̀ lọ sí jímọ̀.
Tó dókítà, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀. Òṣìṣẹ́ tí ń lọ síbi iṣẹ́, tí ń ṣiṣẹ́ bíríkìlà, tó já sí wípé a mọ̀ pé iṣẹ́ tí ẹni, iṣẹ́ tara ẹ̀ ó dọ̀tí tí ó ṣe gbogbo ẹ̀ ni, tó ó wà wà nídìí iṣẹ́ yìí. Àgọ́ jímọ̀ wa tó. Ìkìlọ̀ wo lẹ lè ṣe fún pàtàkì jùlọ irú àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀? Kí ni ìpalẹ̀mọ́ wo ló yẹ kí wọ́n máa ní fún irú ọjọ́ jímọ̀ bẹ́ẹ̀ tí ò ní já sí wípé torí pé a ti ní aṣọ tó mọ́ ni kó wọ̀ wá sí jímọ̀, tí ò fi ní wá sọ pé mo ibi iṣẹ́ ni mo wà, yóò wá gbé aṣọ dọ̀tí ní wá wá sí jímọ̀ ní ọjọ́ jímọ̀.
sí jímọ̀, Ọlọ́run bọ̀ sẹ́yìn ní ẹ̀san lóore. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ náà, àwọn míì máa ń sọ bẹ́ẹ̀. Kódà ẹlòmíì gan fi jímọ̀ ńlẹ̀ nítorí ẹ̀, yóò ní nítorí pé aṣọ mi, aṣọ tí mo wọ̀ yìí, aṣọ náà kì í ṣe aṣọ tó lè lọ sí jímọ̀ ní nǹkan kan. Naam, ó pàtàkì ẹni tí ó bá ti lè já sí pé ó ní iṣẹ́ tí ń ṣe tó já sí pé iṣẹ́ yẹn iṣẹ́ tó lágbára ni, àbí iṣẹ́ tó lè dọ̀tí aṣọ ẹ̀, bóyá mechanic ni o, àbí ẹyin bíríkìlà gẹ́gẹ́ bí àwọn dòkítọ́rù àbí wọ́n ṣe sọ, tí yóò ṣiṣẹ́ àṣelágùn. Irú ẹni bẹ́ẹ̀ nípa títaṣọ, ó bá ti fẹ́ kúrò nílé ńgbà tó bá ti ń bọ̀, ó sá mọ̀ pé ó fẹ́ lọ sí jímọ̀, mú aṣọ tó fẹ́ fi kí jímọ̀ kó wà nínú, kó mú sínú sachet kan, kó wà nítòsí níbi tó ti fẹ́ ṣiṣẹ́. Tó bá sì, ó bá ṣiṣẹ́ tásìkò jímọ̀ bá tó, ó sì bọ́, ó bọ́ ètò wọ̀ ńlẹ̀, ó wọ, tí nípa títí wẹ̀, tí ó bá já sí pé níbi tó ti ń ṣiṣẹ́, àyè wà ń bẹ̀, omi wà tó lè fi wẹ̀. Naam, bọ́ bá tẹ̀ ti wẹ̀ tẹ́lẹ̀, ṣan gbogbo àwọn oògùn ètò wà lára ẹ̀yẹn, lẹ́yìn náà kí o wọ, kó wọ aṣọ. Tí o bá sómi ń bẹ̀, ìyẹn ò ní kí o má lọ jímọ̀ o. Lọ jímọ̀. Tó o bá wá gbàgbé ńjọ́ kan tó rántí mú aṣọ, tọ́nà lé sí jìn, torí pé tí n bá ní kí n lọ, ìní bá jímọ̀, èyí tó wọ̀ yẹn náà ní kó wọ̀ làmọ́ rọra dúró síbì kan tó fi ní kó nira bá àwọn jàmá mùsùlùmí.
tí ò fi ní kó Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀. Ǹjẹ́ nípa ní lérí pọ́ìntì yìí náà la fi máa wọlé síbi wípé kí ni pàtàkì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ní ká fún lọ́fíńdà fi lọ sí jímọ̀ fáwọn ọkùnrin? Kí ni pàtàkì tí ń bẹ ńbẹ̀ fún àwọn jàmá nínú mọ́sálásí ní ọjọ́ jímọ̀?
Naam, nínú àwọn ìpalẹ̀mọ́ tó wá nínú súnà Nàbí sallallahu alaihi wasallam tó yẹ kí ẹni tó bá fẹ́ lọ jímọ̀ ṣe, òun náà ni lílo parfum, lílo láfíńdà. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, Ànábì máa ń lò alayhi salatu wassalam, nítorí pé láfíńdà òórùn dáadáa ni máa ń mú jáde. Gbogbo ẹni tí tó bá dúró lẹ́gbẹ̀ẹ́ ńgbà tẹ́ ń kí irun àbí ńgbà tẹ́ ń gbọ́ kútúbà, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ní ó fi mọ́ gbọ́ kútúbà ẹ̀. Nínú oorun náà pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ni. Àmọ́ ńgbà tí ó bá já sí pé àwọn òórùn tí ó ṣe kí ní bá wá, kò ní gbádùn oorun ẹ̀ gan, bá ṣe ń farabalẹ̀ lẹ́nu oorun tá à ń fọkàn sára oorun, èèyàn ni ó máa rán títí dìgbà tí wọ́n fi parí irun gan. Ó tẹ̀lé mọ́, yóò kàn rí pé Imam Sálámà ni.
Ààrẹ ò ní ṣe láti kí ìdọ̀tí
ààrẹ bẹ́ẹ̀ ni, bí pé kó tẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ ni. Gbogbo eléyìí náà yóò sì tún máa jẹ́ àwa mùsùlùmí ànífẹ́ máa nífẹ̀ẹ́ ara, nítorí ẹni tí ó bá wà bẹ́ẹ̀, èèyàn ò ní fẹ́ sùn, ẹ̀ ń mọ̀ pé kóun ó kúrò lẹ́gbẹ̀ẹ́. Kí wọ́n tó kírun tábà yóò tètè dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ ni pé eléyìí ó fẹ́ fọrun pa mí. Èyí tí ẹ̀sìn gbé kalẹ̀ ní títorí Pé òórùn tó dáa ó yẹ kí ó máa wà nírú àyè yẹn nígbà tí a bá ti lọ jọ́sìn fún Ọlọ́run. Àwọn màláíkà gan, òórùn tó dáa làwọn náà fẹ́ máa gbọ́. Ẹ rí pé Ànábì sallallahu alaihi wasallam, ó lẹ́ni tí ó bá jẹ àlùbọ́sà ayò, ẹni tí ó bá jẹ ní tútù, kó má gbé wá mọ́sáàsì bẹ́ẹ̀, nítorí pé fa innal malaikata tata'adha mimma yata'adha minhu banu Adam. N tí ń kó, tí ń kó ṣe òórùn tí ó da, tí ń kó ṣùtá, tí ń kó ìnira bá àwọn tí wọ́n jẹ́ àwọn tá a jẹ́ ọmọ ànábì Adam, máa ń kó, máa ń ṣe bẹ́ẹ̀ fáwọn màláíkà náà. Àwọn màláíkà náà fẹ́ gbóòórùn tí ó da, àmọ́ òórùn pàfẹ́, òórùn láfíńdà eléyẹn, òórùn tí ó dáa ni àwọn màláíkà àwọn náà wà ń bẹ̀ pẹ̀lú rọrùn. Àwọn mùsùlùmí gan, ẹni tí kọ́dà gan yàtọ̀ sípà wà nínú àwọn gbọ́ kútúbà, ẹni tó fẹ́ kí ẹ tó fẹ́ dìmẹ̀ gan yóò lá ìrọ̀rùn ló jẹ fún
Ọba òórùn tí ń jáde bá ti dá.
Òórùn tí ń jáde ó dára. Anabi sallallahu alaihi wasallam, anabi máa ń lo itir, bẹ́ẹ̀ yẹn máa ń lo parfum fi lọ sí jimá. Nínú sunna ọjọ́ jimá, òun ni kí ọkùnrin kó lo parfum fi lọ sí jimá. Obìnrin, èèwọ̀ ni kó lo parfum fi jáde. Gbogbo obìnrin lè lo parfum tó bá wà nínú ilé, kò sí láì fi ń bẹ̀ yẹn. Àmọ́ tó bá fẹ́ jáde, kó má lo parfum fi jáde. Bẹ́ẹ̀ náà ni láwọn ọjọ́ ìjọsìn, ó fẹ́ lọ sí jímọ̀ ni o. Bákan náà ni láwọn ọjọ́ ọdún, èèwọ̀ ni kóbìnrin ó lo parfum. Àmọ́ ọkùnrin tiẹ̀, nígbà tí ó bá fẹ́ jáde lọ sí jímọ̀, kó lo parfum fi lọ.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rere, dókítà. Ọlọ́run kó ṣàlékún mímọ̀ wa. Tó jímọ̀ lílọ, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àlàyé ẹ̀, àkókò wo ni mùsùlùmí gbọ́dọ̀ tètè kó nílé tí ó fi lọ jímọ̀? Ṣé kó dúró kí wọ́n ti bẹ̀rẹ̀ kútúbà ni, àbí kí wọ́n ti fẹ́ gbé kamọ́, àbí pé ó ti ní àkókò tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam kọ́ wa lẹ́kọ̀ọ́ rẹ̀ wípé ká tètè lọ sí jímọ̀? Kí láǹfààní tí ń bẹ fẹ́ni tó bá tètè wá lọ sí jímọ̀? Kí a ṣàlàyé ẹ̀ fáwọn aráalé.
Ọlọ́run bá wa san yín lẹ́san rere, dókítà wa. Ṣe rí àwọn ọ̀rọ̀ tó wá láti ọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ó pọ̀ nípa wípé ká tètè lọ sí jímọ̀, nítorí pé oore tí ń bẹ ńbẹ̀ ni ọjọ́ kan náà ni nínú ọ̀sẹ̀. Ọjọ́ kan náà nínú ọ̀sẹ̀, kì í sì ṣe kò gbá gbogbo ọjọ́ yẹn n tó lásìkò ẹ̀ láti gbà báyìí lọ di ìgbà báyìí, gbogbo àsìkò tó kù Ọlọ́run ní ká fi máa rán ọ̀rọ̀ ayé wa. Àsìkò yẹn kẹ́yìn ó tètè lọ. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní, gẹ́gẹ́ bó ṣe wá láti ọ̀dọ̀ Abu Hurairah, ìyọ́nú Ọlọ́run kí ọlọ́ba, tó òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa pé man igtasala yawmal jumu'ati ghusl janaba, ẹni tí ó bá wẹ̀ ní ọjọ́ jímọ̀, tí ó bá já sí ìwẹ̀ tá à ń wẹ̀ fún jánábà, ẹni pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó là mọ́lẹ̀ mbẹ́, ẹni tí ó bá wẹ̀ ìwẹ̀ lọ́jọ́ jímọ̀ níwẹ̀ tá à ń wẹ̀ fún jánábà, já sí pé ìwẹ̀ jánábà òun náà ni ìwẹ̀ jímọ̀, tó bá wẹ̀ ìwẹ̀ yẹn, thumma raha, tó wá lọ fi sa'atil ula, níbẹ̀rẹ̀ àsìkò, òjíṣẹ́ Ọlọ́run ní oore tọ́lọ́run fẹ́ ṣe fún, ntọ́lọ́run fẹ́ ka tètè lọ yẹn sí òun ní pé faka annama qarraba badana, ládá tọ́lọ́run fún, ládá ẹni tí ó ra odidi ràkúnmí. Ṣáàsì mọ̀ pé ràkúnmí nǹkan ńlá ni, ó ju màálù lọ. Owó tó níye lórí gan ni. Ẹni tó rà, tó pa, tó fi ṣe sàrà, tó pín fáwọn èèyàn pé mo fi ṣe sàrà ni, ládá tọ́lọ́run fún ẹni bẹ́ẹ̀ nìyẹn, ẹni tó lọ níbẹ̀rẹ̀ àsìkò. Òjíṣẹ́ Ọlọ́run wá ní sallallahu alaihi wasallam, wa man raha fi sa'ati thaniya, ẹni tó bá lọ ní àsìkò tó tún tẹ̀lé ẹ̀, tí ń jẹ́ àsìkò kejì tó tún tẹ̀lé àsìkò àkọ́kọ́ yẹn, faka'annama qarraba baqara, ládá tọ́lọ́run fún ni ládá ẹni tí ó pa ẹran màálù tó fi ṣe sàrà láti fi súnmọ́ Ọlọ́run. Ọwọ́ ni wa man raha fi sa'ati thalitha, ẹni tó bá lọ ní àsìkò kẹta, èyí tó tẹ̀lé àsìkò yẹn lẹ́yìn àsìkò kejì yẹn, ẹni tó bá lọ lásìkò yẹn, faka'annama qarraba kabshan aqran, ládá tọ́lọ́run fún, ládá ẹni tó pa ẹran àgbò tó níhò, òun lọ́lọ́run fún. Wa man raha fi sa'ati rabi'a, ẹni tó bá lọ ní àsìkò tó tún tẹ̀lé àsìkò yẹn tí ń jẹ́ àsìkò kẹrin, ntọ́lọ́run fún òun ní pé faka'annama qarraba dajaja, yóò dà gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó fi ẹdìyẹ tó fi ṣe sàrà ni, ó pa ẹdìyẹ ó fi ṣe sàrà. Ẹni tó bá wá lọ níparí àsìkò tí ń jẹ́ àsìkò karùn-ún yẹn, ìpele karùn-ún nínú àwọn àsìkò yẹn, láàdá tó wọn gbà, láàdá ẹni tó já sí faka'annama qarraba bayda, ẹni tó fi ẹyin tó fi ṣe sàrà, ó mú ẹyin kan ṣọ báyìí, ó fi ṣe sàrà, tó wọn gbà nìyẹn. Òjíṣẹ́ Ọlọ́run wá ń sọ yìí pé alayhi salatu wassalam, ó ní fa idha kharaja al-imam, tí imam bá ti wá gorí mímbàrí, hadaratil malaikatu yastami'una dhikr, àwọn màláìkà tí wọ́n wà lẹ́nu ọ̀nà tẹ́lẹ̀ tí wọ́n ń kọ tẹ́nì kọ̀ọ̀kan, tí wọ́n ń kọ ẹni tó wá lásìkò àkọ́kọ́ tí yóò gbalada ẹni tó para kùmí títí bẹ́ẹ̀ lọ, àwọn màláìkà yẹn nígbà tí imam bá ti gorí mímbàrí, Àwọn náà ó sì fi iṣẹ́ yẹn, wọ́n pa tírà wọn èyí tí wọ́n ń kọ káyé wọn tí wọ́n ń kọ kíní sí, wọ́n pàdé báyìí ni wọ́n sì wọ mọ́sáàsì, àwọn náà wà jókòó láti lè gbọ́
tó dókítà náà kó bá a san ilé ẹ̀san rẹ̀ pẹ̀lú àlàyé tí à ń bá bọ̀ yìí. Á sinmi díẹ̀ tí a tún mọ̀ wá tẹ̀síwájú lérí pàtàkì pàtàkì ọ̀rọ̀ tá à ń bá lọ ibi tá a dé yìí, tí a tún fi tó fún àwọn ìjàmọ̀ ní àlàyé síwájú sí kí Ọlọ́run ọba kí ó gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa kó sì fún alágbọ̀ọ́yé ẹ̀sìn wa.
Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
نسألك يا من هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار
المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم
القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل
اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم.
Alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa alihi wa sahbihi wa sallam. Adúpẹ́ fún Ọlọ́run, a ṣe salatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ètò wa tí à ń bá lọ náà ni à ń tẹ̀síwájú sí lẹ́yìn tí a ti sinmi díẹ̀. Ibi tá a dé tá a fi dúró náà ni ìkánjú tètè lọ sí jímọ̀, ká mọ̀mọ́ dúró lé di àsìkò pé lèmọ́mù fẹ́ bẹ̀rẹ̀ kútúbà ká tó wá bọ́ sọ́nà. Àwọn dókítà ń ṣàlàyé fún wa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ rẹ̀ ó pín àwọn àsìkò tí a fi lọ sí jímọ̀ sí ìpele márùn-ún. Láàdá àti ẹ̀san ńlá tí ń bẹ fẹ́ ní kọ̀ọ̀kan fún ìpele kọ̀ọ̀kan ni wọ́n fún wa lálàyé ẹ̀ lọ. Dókítà, ẹni Ọlọ́run, ẹni Ànábì pín ọ̀rọ̀ yìí sí, ó pín ìpele yìí sí márùn-ún. Ẹni bá kọ́kọ́ lọ déédéé ẹni tó pa ràkúnmí tó fi ṣe sàárà ní ọjọ́ jímọ̀ ní Ọlọ́run ọba yóò gbé fún. Ǹjẹ́ ẹ lè tọ́ka tàbá ní ká wo àwọn àsìkò wa sí àsìkò jímọ̀, bó la lè pín ìgbà aago mélòó bẹ́ẹ̀ ni irú ẹni yẹn yóò ti wà ní jímọ̀? Ẹni tó bá tún fẹ́ tẹ̀lé náà, irú fi aago mélòó bẹ́ẹ̀ lòun náà fi wà ní jímọ̀ tí ó fi lè rí ládàáni kó bá lè yí àwọn èèyàn wa nílé fáwọn tó fẹ́ lójú kòkòrò nǹkan bẹ́ẹ̀ kí wọ́n lè mọ bó ni wọ́n ti fẹ́ tètè kúrò nílé Láti lọ sí jímọ̀.
ti lọ sí jímọ̀. Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore. Ó pàtàkì kí a mọ̀ nítorí bẹ́yẹn bá fẹ́ lójú kòkòrò pé èyí tánàbí sọ alayhi salatu wassalam, àlẹ́mi náà fẹ́ jowó, ẹ̀mí náà fẹ́ ní kémi náà wà nù ẹni ní dọ́là kan lóòótọ́ ń lówó, àmọ́ kémi náà gbalada ẹni tó lówó tí ń parú nǹkan báyìí. Ṣe rí àsìkò yìí, dókítà wa, ìgbà tí àwọn àlùfáà tí wọ́n yẹ̀ wò, tí wọ́n ṣe gbìyànjú, tí wọ́n fẹ́ sọ́npa rẹ̀, àwọn kan sọ fún wa pé ká tó kí sọ̀látùl fájìrì ni ló ti bẹ̀rẹ̀. Subhanallah. Àmọ́ èyí tí ó tẹ̀ wọ́n jù tó súnmọ́ tó hàn ní wípé nígbà tí oòrùn bá ti yọ tásìkò dùhà tó, àsìkò náà ni àsìkò ọjọ́ jímọ̀ yẹn tánàbí tó ní márùn-ún ni ó ti bẹ̀rẹ̀. A wá pín àsìkò yẹn ṣe rí nígbà tóòrùn bá ti yọ tí ó ga sókè díẹ̀ ní nǹkan bíi bóyá ìṣẹ́jú bíi 15 bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tó bá yọ tán lásìkò dùhà ń bẹ̀rẹ̀. Ṣe wá rí láti gbà yẹn, ẹ jẹ́ á pín sí ọ̀nà márùn-ún.
Fi lọ di ìgbà tí àsìkò zuhuri ń tó yẹn. Òun ni ká pín sọ́nà márùn. Tá bá ti pín sọ́nà márùn, ìpele kọ̀ọ̀kan ó lè jẹ́ wákàtí o, ó lè dín nínú wákàtí o, básìkò bá ṣe wà nílùú kọ̀ọ̀kan, básìkò bá ṣe wà láàyè kọ̀ọ̀kan, lásìkò kọ̀ọ̀kan.
Sí pé tá a bá mú ní ọ̀dọ̀ tiwa ń bì í nísìn, irú àsìkò tá a wà nísìn, a rí wípé ìrun ń yọ láago 7 kọjá ìṣẹ́jú 5.
lọ́wọ́lọ́wọ́ nísìn, Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni òun ti ń yọ.
Lòrùn yọ, bẹ́ẹ̀ni.
Tóun bá sì yọ ẹ̀, á tún dúró ìṣẹ́jú 15 náà kó tó di bí wípé ṣùrùkù àyànná fìlà ṣùrùkù.
Bẹ́ẹ̀ni.
Tá a bá mú látàsìkò ṣùrùkù yẹn, sọ ń já sí
A sọ pé aago 7 kọjá 20 ìṣẹ́jú o lásìkò yẹn bẹ̀rẹ̀.
ní ẹwọ́ Ìwọ tó bá lọ mọ́sálásí lọ jókòó mọ́sálásí Torí jímọ̀ ló ti bá lọ.
lásìkò yẹn pé torí jímọ̀. Allahu Akbar.
Ọlọ́run ó ṣe dé àfọ̀n ní ládàá ni tó pa dìde ràkúnmí.
Allahu Akbar.
Káwá sọ pé wákàtí kan lẹ́yìn ẹ̀, ń já sí pé ẹni tó bá lọ níbi aago 8 kọjá ìṣẹ́jú 15 ló ní tiẹ̀.
mélòó kan Ní ti màálù nìyẹn.
Ẹni tó fẹ́ pa màálù 9 kọjá ìṣẹ́jú 15, ẹni tó pa
Tó pa màálù nìyẹn. kíni àgbò nìyẹn.
Ẹni tó wá lọ ní láti 10 kọjá ìṣẹ́jú 15, òun ló ṣe déédéé ẹni tí ó pa Tọ́ ẹni tí bá ń lọ láago 11:30 lọ di 12, tọ́ ìwọ náà mọ̀ pé Jímọ̀ ti wọlé pátápátá nù.
ẹdìyẹ.
Tọ́ dédé ní a sí gbogbo àwa tá à ń tẹ̀ tó ń kánjú tá à ń sọ wípé kí lè mọ́mú tó bẹ̀rẹ̀ kó tó bá àṣé tó wá ń lọ láago 12:30.
kí n ti débẹ̀, Àṣé lẹ́yìn wákàtí 5 tánàbí sọ gan ni
ló tún ṣẹ̀ṣẹ̀ ń lọ.
Lẹ́yìn ṣe ń lọ tí ò pa nǹkan kan.
Àwùjọ wa Ọlọ́run kó bá wa yí wa padà.
Àmín.
Ṣé pé àwa ò nídìí
gbogbo àwọn orin yẹn
tí Ọlọ́run bá tánàbí kàkalẹ̀ fún wa, tọ́lọ́run bá lò òun fẹ́ san fún ẹni bá tètè wá, ṣáà nídìí ẹ̀ ní láyé fi lọ. Torí pé tí a bá wo jímọ̀ wa kẹ́ ẹ tó ráwọn èèyàn wípé lágbájá mú ó bí tẹ̀síwá náà ló mú lọ́wọ́ ni bí nǹkan kan ní ní jímọ̀ ní lọ ó ti múra jímọ̀, ó di aago 12 o.
Subhanallah.
Èyí tó pọ̀ jù láwọn tí tó ń kánjú lọ mọ́sálásí.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ń kánjú lọ ní lọ lásìkò yẹn láago 12.
Ní kánjú lọ.
Bẹ́ẹ̀ ni.
Sọ àwọn tí ń lọ eléyìí tó pọ̀ jù ní jímọ̀, ẹ̀yìn aago 1 ni.
Aago 1, bẹ́ẹ̀ ni.
Tó sì jẹ́ sí pé kútùbà ti bẹ̀rẹ̀ ká tó mọ̀ wá, ká tó mọ̀ wá tó ẹ bá wa rán wa létí láwọn ará lè wípé àtètè lọ tá à ń sọ yìí o, kì í ṣe tálágo 12 o.
Rárá.
Ìtètè lọ kó o ti wà ń jímọ̀ láti nǹkan bí aago 9, 10 kò ti wà ń jímọ̀. Ìgbà tó bá já sí pàdé bíi ní ká wà ní mọ́ṣáláṣí látago 9, látago 10, táwa wá ń lọ lágo 1.
Subhanallah, subhanallah.
Bó o lọ̀rọ̀ wá ṣe fẹ́ rí níwájú Ọlọ́run náà, kó ṣàánú wa.
Kọ́lọ́run ṣàánú wa. Ṣe rí, ó pàtàkì kí àwa mùsùlùmí ká gbìyànjú lọ́jọ́ jímọ̀ ká ètè máa lọ sí jímọ̀, nítorí àwọn oore tí ń bẹ ń bẹ. Lẹ́yìn náà tún ni wípé nígbà tí àsìkò kútúbà bá tó wá, tí àsìkò kútúbà bá tó, tí imam bá gorí mímbàrí, ṣé bá wa àwa mùsùlùmí náà ni wọ́n fẹ́ ṣe wáàsí fún kútúbà yẹn, àwa mùsùlùmí wọ́n fẹ́ ṣe fún. Ìmáàmù kan ní àwọn jàmá ẹ̀ wọ́n sọ fún wọn ní, ah, imam, ẹ jẹ́ á tètè máa bẹ̀rẹ̀ kínní ní lásìkò báyìí, àbí tẹ́ bá sì tún bẹ̀rẹ̀ náà, ẹ jẹ́ kí kútúbà wọn máa ya kó má máa pẹ́. Wọ́n ní ńgbà tí mò ń gorí mímbàrí tó já sí pé àwọn èèyàn gágàgá kan mò ń rí títí á ṣe kútúbà àkọ́kọ́, ìyẹn ó lọ, kò tí àwọn èèyàn ò tí ì dé. Mò ń fágùn torí wọn náà ni tí táwọn jàmá ò fi dé, títí wọ́n fi dé. Ẹ jẹ́ kí a gbìyànjú gbogbo eléyìí. Òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa sallallahu alaihi wasallam, ń fi ń ṣe wá lójú kòkòrò nítorí pé káwọn oore yẹn kó mọ̀ mọ́ lọ mọ́ wa lọ́wọ́. Wàlá tó bá jẹ́ ẹni tí ń jẹ́ ọjà èèyàn, ìṣẹ̀mí èèyàn, ìgbésí ayé ẹ̀ ló bá dìrọ̀ máàsìkò pé láti àárọ̀ títí lọ di kínní pé orí ìdúró ló sì ti ló sì ṣe kínní, wàlá ẹ̀yìn ó dúró ẹ̀, yóò fara dà, yóò rí pé òun ṣe kínní yẹn. Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ fún tẹ̀sìn náà nítorí pé ìyẹn ni ìgbésí, ìyẹn ni ìṣẹ̀mí wa lọ́run, ìṣẹ̀mí kejì èyí tá a fẹ́ lọ ṣe lọ́run tí ò lópin. Èyí tó bá sì ṣe bọ́ mọ́yàn lọ́wọ́, tí jímọ̀ tó lọ nísìnyí tó bọ́ mọ́yàn lọ́wọ́, ó ti bọ́ nìyẹn o, ẹ̀yin ò lè rìn yẹn mú o. Èmi ti ń bọ̀, bóyá tẹ̀yìn bá wá gbìyànjú ẹ̀, bóyá ó lè rí mú. Ẹ jẹ́ á tètè máa lọ sí jímọ̀. Ẹ rí wípé ànábì Ọlọ́run nínú Al-Qur'an ó pa wá láṣẹ ká tètè lọ, ó pa wá láṣẹ ká tètè lọ. Ìyẹn ni pé ká tẹ̀ sọ pé Ẹlòmíì pẹ́ títí, ó pẹ́ náà, bóyá ìdíwọ́ kan ló jẹ́ kó pẹ́. Kí kútùbà ó tó bẹ̀rẹ̀, kó ti lọ, kó lọ jímọ̀, kóun náà wà ń bẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ kútùbà. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila dhikrillah. Ọlọ́run pa láṣẹ pé ẹ pọ́ ṣẹ̀ṣẹ̀, ẹ tètè taratara lọ sí àti lọ gbọ́ kútùbà. Ẹ̀yin lọ jókòó, kó má jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ kútùbà, nítorí àwọn ẹlòmíín máa ń lọ́ra, wọ́n máa ń retí kí ìmáàmù ti fẹ́ parí kútùbà. Àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ gangan pé ẹ wò, wọ́n bá ti fẹ́ parí ẹ̀ lèmi ó lọ. Ó ti wá wà bẹ́ẹ̀.
Kọ́dà wọ́n ti bí ìmáàmù lè gbé aago mélòó ń gbé kàmọ́.
Aago mélòó lẹ́ ń gbé kọ́ mọ́, subhanallah. Torí pé irun ni ó fẹ́ lọ kí, subhanallah. Irun kútùbà tá a wí yìí tó já sí pé ó wà nínú àwọn onímọ̀ ẹ̀sìn gan tí wọ́n sọ pé ọ̀rọ̀ yẹn ni kí ẹ̀yin ó lọ gbọ́ kútùbà, tí wọ́n sọ pé ọ̀rọ̀ yẹn ni kó lọ gbọ́ kútùbà nínú àwọn onímọ̀ ẹ̀sìn, tí ń túmọ̀ wípé ó pàtàkì. Àwọn ẹlòmíì gan wọ́n sọ pé kútùbà yẹn méjèèjì ó dúró ní dúró rákà méjì.
Méjì fún àìlà.
Nítorí rákà mẹ́rin là ń kí fàyílà, méjì là ń kí fún jímà. Wọ́n ní kútùbà méjì ó dúró ń dúró ẹ̀, tí ń túmọ̀ wípé tẹ́yìn bá bọ́ mọ́yàn lọ́wọ́, nǹkan ńlá òun lọ bọ́ mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ kí á tètè taratara ká gbìyànjú láti máa lọ sí jímà ní àsìkò, torí pé oore tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pọ̀. Ànábì sallallahu alayhi wa sallam ó ní man ghassala yawmal jumu'ati waqtasal, ẹni tí ó bá fọ orí ẹ̀ àbọ̀dáràn jánábà ló wẹ̀, ó wẹ̀, ó sì wíwẹ̀, ó wíwẹ̀ jímà, ó sì lè papọ̀ náà, kò sí láì fi ń bẹ̀. Ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀, wa bakkara, tó tètè jáde kúrò ńlé, òjíṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ ó ní tó tètè jáde kúrò ńlé, wabtakar, tó gbìyànjú àti bá pé ńgbà tí ìmáàmù fẹ́ bẹ̀rẹ̀ kútùbà, òun ti wà ń bẹ̀ ń tiẹ̀, òun ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ títí ń ti yan náfìlà lọ, ti yan náfìlà lọ rẹpẹtẹ, tí ìmáàmù wá dé, ó wá bá ìbẹ̀rẹ̀ kútùbà. Ànábì wá fi kún sọ́nà, ó ní wa masha walam yarkab, ó rìn lọ, kò gún nǹkan. Ànábì wá ní wàdánà minal imam, ó jókòó níbi tó súnmẹ́yìn ìmáàmù gẹ́gẹ́gẹ́ báyìí.
Yóò tètè lọ ní òfin bá.
Ẹni tó bá tètè lọ ní ó bá yẹn, ẹni tó tètè lọ bó ló ṣe fẹ́ débẹ̀.
A tẹ̀ máa sọ̀rọ̀ lérí yẹn nísìn.
Tó gbọ́ kútúbà walam yalghu, tí ì sì ṣe kí bóyá ó tún rán àwọn ọ̀rọ̀ míì tí ó da lásìkò ìgbà tí ìmáàmù ń ṣe kútúbà. Ẹgbọ́n tá nàbì sọ alayhi salatu wassalam, subhanallah, gbogbo ẹni tí ń pẹ́ láti lọ jímà, tẹ́ ń pẹ́ láti jáde ńlẹ́ láti lọ kírun jímà, láti lọ gbọ́ kútúbà, ẹ gbọ́ oore tí ń bẹ fẹ́ tó tètè lọ tá nàbì sọ alayhi salatu wassalam. Ó ní kana lahu bi kulli khutwatin amalu sana ajru siyamiha wa qiyamiha. Òjíṣẹ́ Ọlọ́run alayhi salatu wassalam ń fún ìwọ tí òun tètè ń lọ sí jímà, ànábì ń fún ẹ ní ìró ìdùnnú oore tọ́lọ́run tọ́jú kalẹ̀ fún ẹ. Ìgbésẹ̀ tó gbede jímà, Ọlọ́run nìkan náà ló mọ iye ẹ. Ìgbésẹ̀ kọ̀ọ̀kan báyìí, Ọlọ́run nìkan ló mọ iye ẹ. Ìgbésẹ̀ kọ̀ọ̀kan, òjíṣẹ́ Ọlọ́run alayhi salatu wassalam ń sọ fún ẹ wípé tó bá ti gbé báyìí, Ọlọ́run ní káwọn màláíkà kí wọ́n kọ àkọọ́lẹ̀ pé ó fi odidi ọdún kan ló fi gba àwẹ̀ fọlọ́run tó já wa qiyamiha. Ọlọ́run ní káwọn màláíkà pẹ̀lú ìgbésẹ̀ ọ̀kan ni o. Ọlọ́run ní káwọn màláíkà kí wọ́n kọ àkọọ́lẹ̀ dáadáa fún ẹ. Àkọọ́lẹ̀ dáadáa wo ni? Pé ó fi odidi ọdún kan ló fi ń kí irun, fi ń yan náfìlà fún Ọlọ́run tó já, tó dá dúró. Ẹ jọ̀ọ́, oore wo ló tún tó eléyìí? Oore wo ló tó eléyìí fún ẹni tí ń tètè ń lọ sí mọ́sáàsì? Ẹni tí ò ṣe eléyìí, tí yìí tètè lọ, tí ń pẹ́ lẹ́yìn. Ẹni tí ń ṣe ṣe bí àlàáfíà tí Ọlọ́run fún tí ń fi ń ṣe, tó sì rí pé oore ń bẹ́ńbẹ́ fún òun níṣe ń ṣe ń bẹ́ fún ọ náà. Ìwọ tí ẹ wo tẹni tí ò tiẹ̀ lè lọ, ẹni tí ò lè jáde ńlé, pé Ọlọ́run kẹwọ̀, ó fún ẹ ní àlàáfíà láti lè lọ kírun, láti lè lọ sí jímà. Àní tí jímà yìí tọ́lọ́run bá wá ní kí ó bá ọ láyé tó kí tó tètè lọ sí jímà, wo didi oore ńlá tó kó lọ sọ́dọ̀ Ọlọ́run, subhanallah. Ẹni tí ò bá wá bá, kò ṣe é lé, kò ṣe é mú mọ́, ńgbà tó bá ti lọ, ó ti tán náà nìyẹn. Ó máa wá kábàámọ̀ pé nbá ti mọ̀, nbá ti ṣe. Àbámọ̀ tó fẹ́ kó ńgbà tí ó bá já sí pé o ò rí kíní ẹ̀ ṣe tó fi lọ, ó sì rọrùn nísìnyí nítorí ó wà láyé, ó sì wà láyé náà nísìnyí. Ìgbìwọ́ gbìyànjú pé láti jímọ̀ tí ń bọ̀ yìí pẹ̀lú ògo titọ́ Ọlọ́run, ó sì bẹ̀rẹ̀ tó máa lọ, ó tètè máa lọ sí jímọ̀.
Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, oore tó pọ̀ lànàbí ká alayhi salatu wa salam fún gbogbo ẹni tí bá tètè lọ, tí bá tètè lọ jímà. Kọ́dà gàngbà tánàbí sọ tá a fi mọ̀ wípé káyètè lọ jímà, òun gangan ní ntẹ́sí fẹ́ ní ọjọ́ jímà yẹn. Òjíṣẹ́ Ọlọ́run alayhi salatu wa salam ńgbà tí ń sọ̀rọ̀ ń pa pé ẹni tí ó bá wẹ̀ tó jáde ńlẹ̀ tó lọ sí jímà, ó ní wa salla ma quddira an yusalli, wa salla ma quddira la. Ńgbà tó dé jímà, ó tètè dé jímà, àsìkò kútùbà ò tí tó, ó wá kí àwọn náfìlà iye tí Ọlọ́run ti ẹ̀kọ́ fún ẹ, tí Ọlọ́run kádàrá ìpé kó kí lókè.
Ẹni tètè wá.
Ńgbà tó tètè débẹ̀, yóò kàn máa yan náfìlà lọ ni. Tí ń túmọ̀ wípé kẹ́yìn ó tètè débẹ̀, kó tètè dé mọ́sáàsì ní ọjọ́ jímà, kó ti rí gbogbo àwọn iṣẹ́ olóore wọ̀nyí, kó rí ṣe.
Kọ́dà gbogbo àsàlátù tá a sọ yìí yóò ra àǹfààní àti
Yóò ra àsàlátù tó rí ṣe ńgbà tí ó wà ní bóyá ọwọ́ ha láti ńgbà tó bá ti dé mọ́sáàsì tó wà ń jókòó, ó rí ṣe, ó yẹn náfìlà, ó kàn máa ṣe àsàlátù lọ ni. Ó rí ibẹ̀ náà ló ti kà á. Allahu akbar. Ẹ jẹ́ kí àwọn ọmọ ìyá wa ní sàn àǹfààní bẹ́ẹ̀ gẹ́, ẹ jẹ́ gbìyànjú káyìí tí mo lọ sí jímà nítorí orí ńlá èyí tí ń bẹ́ẹ̀ tó já sí pé tó bá bọ́mọ wa lọ́wọ́ kò ṣe é lé mú o. Kọ́lọ́n dákun kí ó jẹ́ kí gbogbo wa náà kájọ jèrè ẹ̀sìn wa, kó sì jẹ́ kí a lè tẹ̀lé ìlànà ànàbí sallallahu alaihi wasallam tó là kalẹ̀ fún wa tá a fi ń jèrè ẹ̀sìn láyé àti ní alkiyama.
Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sàn rẹ̀, dókítà. Ọlọ́run kó lè wà kún ní mímọ̀, kó sì fi àlùbáríkà sínú gbogbo ohun tó ṣe fún wa lóore ọlá àti tóbi Ọlọ́run. Tó gẹ́gẹ́ bí ẹ ṣe ń bá a bọ̀ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, ẹni tí àkókò bá tó, lèmọ́mù bá ti gún orí mímbà rí, tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ kútúbà. So tí mo bá fẹ́ bẹ̀rẹ̀ kútúbà ni, á pè rùn, àbí bẹ́ẹ̀ kọ́? Ìrun pípè ni ó tá à ń pè ní ìrun kejì fi tí ìmáàmù fi bẹ̀rẹ̀ kútúbà lọ́jọ́ Jímọ̀. Àwọn nǹkan kan ń bẹ tí Ìsìláàmù ṣe léèwọ̀ fún gbogbo mùsùlùmí wípé tí wọ́n bá ti lè pèrún kejì o lọ́jọ́ Jímọ̀, a gbọ́dọ̀ ṣe mọ́. Kí làwọn nǹkan ni àti kí ni àǹfààní tí ń bẹ ń bẹ fún àwọn mùsùlùmí tọ́lọ́run bá fi ní a gbọ́dọ̀ jìnnà sí?
Ọlọ́run bá wa sẹ́yìn ní ẹ̀san olóore.
Allahumma amin.
Ẹ rí i pé ó wá nínú ọ̀rọ̀ tí Jábìr ọmọ Abdullahi tí ó gbà wá tí ń bẹ nínú Sahih Bukhari àti Sahih Muslim. Pé ní àsìkò ànábì sallallahu alayhi wa sallam, ànábì wà lẹ́nu khutba, ṣe khutba lọ́wọ́. Ní àwọn ọlọ́jà wọ́n kúrò láti ilẹ̀ Sham, wọ́n gbẹ́rù oúnjẹ dé. Bẹ́ẹ̀ sì ni àwọn tí wọ́n jẹ́ ará Mẹ́kà ń gbà yẹn, àwọn tí wọ́n jẹ́ ará Madina tí wọ́n bẹ̀ ń bẹ̀ pẹ̀lú ànábì, wọ́n nídìí àti ra oúnjẹ.
Àwọn fẹ́ rọjà.
Wọ́n fẹ́ rọjà. Ni wọ́n bá jáde ní masalasi. Àwọn fanabilẹ̀ lẹ́nu khutba ni wọ́n bá jáde. Walam yabqa ma'ahu illa 12 rajulan. Àwọn tí wọ́n ṣẹ́kù pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, àwọn 12 nìkan ni. Gbogbo àwọn tó kù ni wọ́n jáde ni wọ́n lọ ra oúnjẹ tánàbí ṣe khutba. Ńgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ lọ́lọ́run wá bá wọn wí pé wa idha ra'aw tijaratan aw lahwan infaddu ilayha. Bí wọ́n bá ti rí ọjà báyìí, títọ́ Ọlọ́run wọn kàn fi ń lẹ̀ ní tọ́já inú mọ̀ lọ́rùn. Wa tarakuka qa'iman, wọ́n wá fi ìmáàmù tí ń ṣe kútúbà, wọ́n fi ń lẹ̀ ní pé wọ́n ká lọ ṣe táyé wa náà.
Ọjà ni
Lé Ọlọ́run wá ṣe ìmọ̀ tajà lásìkò yẹn, Ọlọ́run ṣe léèwọ̀. Ọlọ́run ní, ya ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila dhikrillahi wa dharul bay'. Tí wọ́n bá ti lè pe ìrun tí ìmáàmù fi ṣe kútúbà lọ́jọ́ jímọ̀, ìrun tí wọ́n pè tán tí ìmáàmù bẹ̀rẹ̀ kútúbà, lásìkò yẹn o, ẹ fi títà ríra lẹ̀. Títà rírà, ẹ fi lẹ̀ lásìkò yẹn. Ẹnìkan ò gbọ́dọ̀ tajà, ẹ̀yin ò gbọ́dọ̀ ra, ẹ̀yin ò gbọ́dọ̀ rajà, ẹ̀yin ò gbọ́dọ̀ tajà lásìkò yẹn. Èèwọ̀ ni títajà àti rírajà lásìkò yẹn. Kódà gan àwọn àlùfáà ní àwọn nǹkan míì náà tí ó fẹ́ jọjà pé ẹ̀yàn ń tajà ń rajà, bí irú pé ẹ̀yàn ń háyà lé fún yàn lápèjúwe, háyà nǹkan fún yàn, ẹ̀yẹn náà gan kò gbọ́dọ̀ ṣe lásìkò yẹn. Nígbà tí wọ́n bá ti pẹ̀rùn ìrun kejì tí ìmáàmù fẹ́ bẹ̀rẹ̀ khutba, ó ti di èèwọ̀ kí ẹ̀yàn ó ṣe bẹ́ẹ̀ nírú àsìkò yẹn. Gbogbo ẹni tí ó já sí wípé ọ̀rọ̀ yẹn ni jímọ̀ jẹ́ fún, pé kò gbọ́dọ̀ má kí, kò gbọ́dọ̀ tajà, kò gbọ́dọ̀ rajà ní àsìkò yẹn, bá ti lè pẹ̀rùn kejì. Bẹ́ẹ̀ yẹn bá ṣe bẹ́ẹ̀, ní títorí pé ìlọ lásìkò yẹn nínú ọ̀rọ̀ yẹn ni, ìgbọ́ kútúbà ọ̀rọ̀ yẹn ni. Ìdí ni ẹ ló já sí pé bẹ́ẹ̀ yẹn bá ti ń wá ń lọ rán ọjà títà, Ó ṣe kí ni? Ó fi ọ̀rọ̀ yẹn lẹ̀, ó pa kútúbà tì. Bẹ́ẹ̀ sì ni nínú àyàtà kalẹ̀ kan, Ọlọ́run ní fas'aw ila dhikrillah, ẹ tètè taratara lọ gbọ́ kútúbà, ẹ taratara lọ gbọ́ kútúbà láti kí ìrun jímà. Kútúbà òun ní dhikrullahi ti ń bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwọn àlùfáà ṣe sọ. Àwọn àlùfáà míì ní ìrun, àwọn míì ní gbogbo ẹ̀pọ̀ ni àti kútúbà àti ìrun kíkí, àwọn méjèèjì yẹn dhikrullahi náà ni wọ́n, ìrántí Ọlọ́run ni. Ọlọ́run pàṣẹ pé ká lọ gbọ́ kútúbà lásìkò yẹn, kì í ṣàsìkò téèyàn ń tajà. Bẹ́ẹ̀ yẹn bá ti wá fi ọjà títà sírú àsìkò yẹn, ajá sí wípé n tí àsìkò yẹn nídìí gangan kò fún un, nǹkan míì ló gbé síbẹ̀. N tó lẹ́tọ̀ọ́ tó pàtàkì kẹ́yìn ó ṣe lásìkò yẹn, ó pa yẹn tì, tó sì jẹ́ pé nǹkan ti tọ́lọ́run ni. Ìyẹn lọ́jà, ìyẹn ló wò láàrin ìwọ àti ọba tó dá ẹ̀. Ẹ̀yẹn ti pa yẹn tì nìyẹn, ní wọ́n lọ ṣe nǹkan míì tó jẹ́ ọ̀rọ̀ ayé. Àwọn àlùfáà wọ́n wá wọ́n sọ̀rọ̀ méjì ńbẹ̀ pé títà rírà téèyàn ṣe lásìkò yẹn, ṣé ẹ̀sìn kà sínú kátàkárà tí ó lálàáfíà tó tọ́, àbí ìyẹn tí ò dá, nígbà téèyàn ṣe èyàn tajà tọ́lọ́run ò fẹ́, èyàn rajà tí Ọlọ́run ò fẹ́. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, èyí tí sì ń hàn dáadáa ni wípé ọjà yẹn ò dáa, ọjà téèyàn ta lásìkò yẹn, tó rà lásìkò yẹn, nítorí pé kátàkárà ó lófin ẹ̀ tó dè mọ́lẹ̀ nínú Islam. Bẹ́ẹ̀ yẹn bá ti wá ta nǹkan lásìkò yẹn, àbọ̀ ra nǹkan lásìkò yẹn, ó ti tí ó ṣe yẹn kì í ṣe tí tó dáa ni, ó ti ba ọjà títà ẹ̀, rírajà ẹ̀ àti títajà ẹ̀, ó ti bàjẹ́. Gbogbo eléyìí náà ń tọ́ka sí wípé àsìkò yẹn, àsìkò kágbé bí Ọlọ́run ṣe bó ṣe pa wá láṣẹ, káwa náà ò fínlẹ̀ fọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá fínlẹ̀, ó fínlẹ̀ fọlọ́run ni, ó fínlẹ̀ fọlọ́run tí ẹ̀sìn ni, àbí òun náà ni ó jèrè ẹ̀, òun náà ni ó jẹ́ àǹfààní, òun náà ni ó lọ gbaládá ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kẹ́yìn ó fàsìkò yẹn lẹ̀, kó rẹ́spẹ̀tì ẹ̀, kó pàtàkì ẹ̀, kó lọ gbọ́ kútúbà tí ìmáàmù fẹ́ ṣe ní masalasi láti lè kí ìrun. Eléyìí ní àṣẹ tí Ọlọ́run pa, tí ànábì sallallahu alaihi wasallam tí ó sì kàn nípa fún wa pé lásìkò yẹn, ẹ jẹ́ kí á gbìyànjú láti lè máa lọ gbọ́ ọ̀rọ̀ títọ́ Ọlọ́run.
Tó ń já sí pé gbogbo ẹni bá ní ṣọ́ọ̀bù tó ní nǹkan títà lásìkò ní, kó tilẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni, kó tilẹ̀kùn, kó lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ti pé irun yẹn, kò tún sí nǹkan.
Kò tún sí nǹkan.
Bó o bá ta nǹkan kan, ó sì ní oúnjẹ haramu.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kó kó àmọ́ ṣe.
Allahumma amin.
Yé wa láti tóbi Ọlọ́run.
Allahumma amin.
Imam, dókítà, tí imam bá bẹ̀rẹ̀ kútúbà, kí lẹ̀kọ́ tí Islam kọ́ àwa tá à ń bẹ nínú mọ́sálásí lásìkò ni tá a gbọ́dọ̀ mú ṣe?
Tí imam bá ti bẹ̀rẹ̀ khutba, ọ̀rọ̀ yẹn ni fún gbogbo mùsùlùmí pátá tí ń bẹ nínú mọ́sálásí yẹn kí wọ́n dákẹ́, kí wọ́n pa lọ́lọ́, kí wọ́n dákẹ́, kí wọ́n pa lọ́lọ́ láti lè gbọ́ khutba tí imam ń ṣe, láti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí imam ń sọ nínú khutba. Ọ̀rọ̀ yẹn ni àṣẹ tí ànábì pa ní alayhi salatu wassalam. Ṣe rí gbogbo àwọn látàǹkà yẹn, àwọn àlùfáà wọn sọ fún wa pé gbogbo oore tọ́lọ́hun kà pé tó bá lọ, tó bá ṣe ké tí ó bá ọ̀rọ̀ yẹn ni kí àwọn gbogbo àwọn oore yẹn, ọ̀rọ̀ yẹn ni kí ó já sí pé kò sí nǹkan kan tó lè dànù lẹ́yìn ó fi ro oore yẹn lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yẹn lè tètè lọ mọ́sáàsì náà kó má rí gbogbo àwọn àǹfààní tá a kà yẹn, gbogbo àǹfààní tá a kà kọjá, ẹ̀yẹn lè tètè lọ kó má rí. Bẹ́ẹ̀ ni Annabi sallallahu alayhi wa sallam ńgbà tí ó sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lọ sí jímọ̀ yóò wẹ̀, òjíṣẹ́ Ọlọ́run ní man iktasala thumma ata al-jumu'ah fa salla ma qaddara lahu thumma ansata hatta yafruga al-imamu min khutbatihi. Ẹni tí ó bá lọ tó dé jímọ̀, ó wẹ̀, ó lọ sí jímọ̀, ó jókòó, ó wá pa lọ́lọ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ khutba, ó dákẹ́ tí ó ṣe nǹkan mi, kò rán nǹkan mi, khutba ní gbọ́ títí dìgbà tí ìmáàmù fi parí khutba yẹn. Thumma yusalli ma'a, ó wá kírun pẹ̀lú imam. Kí lànà bí sọ alayhi salatu, ó ní ghufira lahu ma baynahu wa bayna al-jumu'ati al-ukhra. Ọlọ́run ó fi orí ẹ̀ṣẹ̀ tí ó bá ṣẹ̀ ní jímọ̀ yẹn lọ di jímọ̀ tí ń bọ̀. Ẹ wo bí Ànábì ṣe kà alayhi salatu, ó ka gbogbo ẹ̀ pọ̀, ó wẹ̀, ó lọ sí jímọ̀, ó wá kí ó yan náfìlà, ó jókòó. Ǹgbà tí ìmáàmù bẹ̀rẹ̀ kútúbà, ó pa lọ́lọ́, ó dákẹ́ tí ń gbọ́ kútúbà. Ẹni tó ṣe bẹ́ẹ̀, òun ni wọ́n foríjì. Irú ẹni tí ò pa lọ́lọ́ ńkọ́?
Gbogbo wàhálà yìí tó dò fún
un. Ẹ̀hẹ́n, asán ni. Àwọn àlùfáà ni kò lè rí ẹ̀san yẹn àfi kí gbogbo àwọn nǹkan tánà bí ká Kí gbogbo ẹ̀ ó papọ̀.
Kó papọ̀.
Gbogbo nǹkan tá Ànábì kà yẹn pé ó gbọ́dọ̀ dẹ́tí sí, kò sì gbọ́dọ̀, kò gbọ́dọ̀ rán nǹkan míì, kó má sọ̀rọ̀ kíní kọ̀rọ̀ tí ó dáa kan. Kọ́dà gan Ànábì sallallahu alaihi wasallam ó tó kọ pé kẹ́yìn ó sọ fẹ́nìkan pé dákẹ́, ẹni tí ń sọ̀rọ̀ má sọ fún pé dákẹ́. Ẹni tí Ànábì sọ̀rọ̀ ní wa man qala li akhihi iskut wal imamu yakhtub faqad lagha wa man lagha fala jumu'ata lahu. Òjíṣẹ́ Ọlọ́run ní ẹni tí ìwọ kọ́ ló ń sọ̀rọ̀, ẹnìkan ní ń sọ̀rọ̀ ni wọ́n rí pé tí ń ṣe yóò dáa, ìwọ tó wá sọ fún pé dákẹ́. Ànábì ní ẹni tó bá ṣe bẹ́ẹ̀, òun náà ti tayọ àlà. Òun náà ti tayọ àlà. Jímọ̀ ti lámì àmì olóní onífàlà jumu'ata lahu, kò ní jímọ̀. Àmọ́ túmọ̀ àwọn àlùfáà ní ìtumọ̀ ẹni wípé kò ní ládàá jímọ̀ yẹn, kò ní gbà kankan nù ládàá jímọ̀ yẹn nígbà tí ó bá ṣe bẹ́ẹ̀. Bóun ní ká ti wá sọ fẹ́ tí ń sọ̀rọ̀ lásìkò bá tí ìmáàmù ń ṣe kútúbà, nítorí àwọn ẹlòmíì ẹjọ́ ni wọ́n máa ń rò.
Èyí tó tẹ̀ tó wọ́ọ̀sì lásìkò wa yìí, àwa ìmáàmù tójú wa ń rí, ẹ máa ṣe kútúbà lọ, ẹlòmíì ó gbé fóònù, yóò tún jáde pẹ̀lú fóònù.
Subhanallah, subhanallah.
Kì í ṣe pé òun tẹ̀ tún ń jẹ́ kí ni, yóò tún gbé fóònù, yóò tún jáde lọ pẹ̀lú fóònù tí ó ti lọ gbọ́ fóònù.
Subhanallah.
Níbi tí
Lásìkò yẹn tí wọ́n ń ṣe kútúbà tó bá wá gangan nìyẹn.
Àìlẹ́kọ̀ọ́ wa pẹ̀lú Ọlọ́run dé.
Subhanallah, subhanallah.
Àìka ìsìnkú, àìka ìmọ̀mù kún, àìka nǹkan kan kún, bùkátà ní ayé yìí ó tún kù láàrin lọ́wọ́ lára ẹlòmíì, dépò pé ó tún gbé fóònù, ó gbó tún gbé, ó tún jáde tí.
Ọmọ ìyá mi, iwájú Ọlọ́run ló wà. Ńgbà téèyàn bá wà ní irú àyè yẹn lásìkò yẹn, kó tiẹ̀ máa rò pé kí ọkàn ẹ̀ máa sọ fún pé mò ń bẹ níwájú ọba mi, ọba àgbà, ọba tó dá gbogbo nǹkan, tó dá gbogbo ayé, tó lè mú ẹni tí ó bá fẹ́ bó bá ṣe wù ú. Kíkiní yẹn ó máa bẹ nínú ẹ̀mí ẹ̀. Ṣé tó bá jẹ́ iwájú ọba ayé ló wà, ṣó lè dára yẹn? Kọ́dà fóònù gan kò ní sí lápò ẹ̀.
Àwọn ọba ayé kó tó wọlé ni wọ́n ti ta fóònù gbà lọ́wọ́ ẹ̀.
Gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ti gba fóònù lọ́wọ́ ẹ̀. O lè pa fóònù tó o sì fẹ́ lọ kí òun, o fẹ́ lọ kí jímọ̀, kó o tiẹ̀ pa lásán.
Fásìkò yẹn, fásìkò yẹn, ẹ̀yẹn ò pa, kó pa lásìkò yẹn ẹ láti lè fi jọ́sìn fọlọ́run, nítorí pé tó bá wà nìyẹn, oríire ẹ, oríire ẹ ṣe é sì rí. Allahu Akbar. Àwọn sahaba nàbí sallallahu alaihi wasallam wọ́n ní ṣe rí gbogbo iṣẹ́ tá à ń ṣe, kọ́lọ́hun gba iṣẹ́ wa. Gbogbo iṣẹ́ tá à ń ṣe pátá, ìkan lọ́lọ́run máa ń wò, lọ́lọ́run fi Ọlọ́run ó tijú ẹ̀ mọ́yàn lára, yóò ní gbogbo èyí tó ṣe pátápátá mo sì gbà nítorí eléyìí. Wọ́n ò máa bóyá ìyẹn kó jókòó pẹ̀lú ìfarabalẹ̀, pẹ̀lú ìpàtàkì Ọlọ́run, ìpàtàkì ntọ́lọ́run ṣe ló fi fún wa kó jókòó láti gbọ́ kútúbà yẹn. Bóyá yẹn lọ́lọ́run fẹ́ mú wọn lára, ó mọ́ ó mọ́ tí gbogbo ọ̀rọ̀ yóò fi di ìdùnnú àti ayọ̀ láyé àti ọ̀run. Ẹ jẹ́ kí a gbìyànjú ká fún àsìkò yẹn, ká fún lọ́wọ́, ká fún tí ẹ̀sìn pa wá láṣẹ láti ṣe ń gbà yẹn, ká fún lọ́wọ́. Tí ìmáàmù bá ń ṣe kútúbà, ká dẹ́tí sí, ká gbọ́ kútúbà tí ìmáàmù ń ṣe. Ẹni tí ó gbọ́, ẹni tí ń bẹ́ńbẹ́ tó gbọ́ kútúbà kò dàbí ẹni tí tó kàn wá ń bẹ̀ lásán o, àbí tí tó ń rán nǹkan míì. Wọn ò jọra wọn lọ́dọ̀ Ọlọ́run, wọn ń ṣe nǹkan kan rẹ̀. Wọn náà wọ́n mọ jórúkọ pé ó lọ jímọ̀ ni, ó mọ jórúkọ pé ó lọ jímọ̀, wọn ò sì ní pa ẹ́ láṣẹ, wọn ní sọ fún ẹ pé lọ tún ayé lọ kí ayé la jímọ̀ tó ti kí o ti kí náà ni, àmọ́ ò ní ba nínú òṣùwọ̀n iṣẹ́ rí ẹ. Nígbà tó jẹ́ pé ntànàbí sallallahu alaihi wasallam tó gbé kalẹ̀ pé ààlà lélẹ́yìí, ó ti tayọ ẹ̀, ó ti kọjá ẹ̀. Ẹ jẹ́ kí á gbìyànjú. Ngbà tánàbí sallallahu alaihi wasallam tó ní Ọlọ́run ó foríjì láàrin jímọ̀ àti jímọ̀ tí ń bọ̀, ó tún ní wàzíyádàtú thalathati ayyam, Ọlọ́run ó tún fi ọjọ́ 3 lẹ́yìn ọjọ́ jímọ̀ yẹn, Ọlọ́run ó tún fi kún fún, nítorí kó lè jẹ́ pé lórí ẹyọ kan ṣe tó ṣe yẹn ládá 10 ni ó gbà. A jẹ́ pé ó pàtàkì, ó pàtàkì gan. Ìmọ̀ tí ìmáàmù bá ti ń ṣe khutba, ọ̀rọ̀ yẹn ni kí mùsùlùmí ó dákẹ́ nígbà tó wà ní jímọ̀. Haramu ni kò sọ̀rọ̀ lásìkò yẹn. Òjíṣẹ́ Ọlọ́run alayhi salatu wassalam ó kọ̀ fún wa, ẹni tó láǹfààní àti sọ̀rọ̀ òun ni imam. Ẹni tí imam bá ń bá sọ̀rọ̀ nínú àwọn jàmá, ó lè dá imam lóhùn gẹ́gẹ́ bí anabi sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí ó ṣe ṣe. Ẹni tó wọlé tí kò tí kí rákà méjì tí ta fi ń kí mọ́sáàsì, anabi bi léèrè pé ṣé o ti kí rak'atayn? Ó ní rárá, òun ètí kí. Anabi ní dìde kò kí. Ó dá anabi lóhùn alayhi salatu wasalam. Bẹ́ẹ̀ náà tún lẹni tí ó wá ti ń tọrọ, tí ń sọ fún imam, ń sọ fún anabi sallallahu alayhi wa sallam pé ọ̀dà ti dá o, gbogbo nǹkan ti dàrú o, owó ò sí mọ́ o, nǹkan kan tánàbí fi tọrọ nítorí òjò tí ò sí. Anabi tọrọ òjò lọ́dọ̀ Ọlọ́run alayhi salatu wasalam. Anabi ò sì sọ fún pé tó ṣe ò dáa, ọlá pé òun àti imam Ni wọ́n jọ ń sọ̀rọ̀. Tó bá jẹ́ láti ọ̀dọ̀ ìmáàmù ni, kò sí láì fi ń bẹ̀. Àmọ́ kó bá kọ́ ọmọ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ nínú àwọn tí ẹjọ́ jẹ́ kíní, èèwọ̀ ni ẹ. Kọ́dà gan mọ́ sálámà sí yàn lásìkò bá tí ìmáàmù bá ń ṣe kútùbà lọ́wọ́. Bẹ́ẹ̀ yẹn bá sálámà sí ẹ, má dáhùn lásìkò bá tí ìmáàmù bá ń ṣe kútùbà lọ́wọ́. Ẹ̀yẹn ni.
Ǹjẹ́ káfà kó tún wá kó gbé Kùránì lọ́wọ́ kó mọ ké lásìkò ìgbà tí ìmáàmù ń ṣe kútúbà?
Tí ń ṣe kútùbà, rárá o. Ìtorí ẹ̀ ni ẹ rí pé
tó mú tẹ̀síbà lọ́wọ́ tó tún mọ fa zikiri wo ní àsìkò tí ìmáàmù ń ṣe kútúbà.
Àsìkò ìgbà tí ìmáàmù bá ń ṣe kútùbà, kẹ́yìn wọn mọ̀ ṣàìrojú pẹ̀lú àzíkiri kan, yàtọ̀ sí pé èyí tó bá ní sábàbí tí ó já sí pé wá látọ̀dọ̀ imam. Tí imam bá dárúkọ ànàbí sallallahu alaihi wasallam, naam, sọ pé sallallahu alaihi wasallam. Imam ń ṣe àdúrà ńgbà tí ń ṣe kútùbà, sọ pé àmín. Àwọn èèyàn nìkan òun ni òun la lè ṣe. Àmọ́ kó jẹ́ pé lásìkò bá tí imam ń ṣe kútùbà, èèyàn máa ṣe subhanallah subhanallah àbí la ilaha illallah, má ṣe lásìkò yẹn. Òun lásìkò tiẹ̀ tó ṣe ńgbà tí imam bá ti ṣe tán, nítorí pé kútùbà gẹ́gẹ́ tó ń gbọ́ yẹn zikirullahi ni, ìrántí Ọlọ́run lòun náà, zikiri ni ẹ̀ mọ́ pàmí pọ̀ mọ́. Kútùbà yẹn ni kò gbọ́. Ọlọ́run fẹ́ káwa gbọ́ kútùbà lásìkò yẹn. Kútùbà yẹn gangan lọ́lọ́run fẹ́ kí àwa gbọ́, òun gangan la zikiri àsìkò yẹn. Ntí Ọlọ́run bá sì ṣe ní tẹ́sìn bá gbé kalẹ̀ pé léyìí ni ẹ̀sìn ní àsìkò yìí, èyí tó dára ní àsìkò kan, àwọn àlùfáà ní èyí tó dára jù òun yẹn náà ní kẹ́yìn ó ṣe lásìkò yẹn. Kódà kó jẹ́ pé ìmí bíi kàkà alukur'an mathalan, lápèjúwe kíkẹ́ alukur'an, èyí tí ó lọ́lá gan ni táwa náà sì mọ̀ nítorí ọ̀rọ̀ Ọlọ́run ni tí ó pamọ́ òun. Kódà zikirullah tó tóbi jùlọ òun ní kíka alukur'an. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, kì í ṣe alukur'an ni wọ́n ní kàkà ní àsìkò yẹn. Àwọn àlùfáà ní èyí tí ó wà lásìkò yẹn òun ní kútùbà yẹn lágbọ́. Tó bá fẹ́ ka Kùránì, ó máa kà ní nígbà míì.
Tó Ọlọ́run kó wa san yín lẹ́san rẹ̀, dókítà. Tó láwùjọ wa tó máa ń rí wípé àwọn ẹlòmíín wọ́n ti pẹ́ kí wọ́n tó dé. Nínú àwọn àgbà mọ́sálásí ni ó sì gbọ́dọ̀ jókòó síwájú, yóò mọ̀ wá tẹ àwọn èèyàn lọ́rùn títí ó fẹ́ fi lọ iwájú tí ó fẹ́ jókòó sí. Àlàyé ò lè rí tẹ̀lé ṣe fún wọn nípa irú àwọn èèyàn bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, dókítà, tẹ́ ẹ béèrè yìí, ní tí ó pàtàkì kí a sọ fún àwọn ọmọ ìyá wa nínú Islam. Ọlọ́run bá sẹ́yìn ní ẹ̀san lórí, nítorí pé ànábì sallallahu alayhi wa sallam ó lójú kòkòrò ká má ṣe àwọn nǹkan kan tí ó máa balada jimá wa jẹ́, nítorí gbogbo àwọn oore wọ̀nyí tí ànábì kà fún alayhi salatu wa salam. Mo ti sọ nínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní àwọn onímọ̀ ẹ̀sìn, wọ́n ní ọ̀rọ̀ yẹn ni kó jẹ́ pé gbogbo àwọn nǹkan tí wọ́n sọ fún wa yìí pé ẹ ṣe báyìí, òun ni ó pèsè náà lẹ́yìn ó fi rí àwọn oore náà. Ànábì wa kọ̀ fún wa sallallahu alaihi wasallam, ó ní ẹ gbọ́dọ̀ mọ ẹ ní àìra iwájú ni mo gbọ́dọ̀ jókòó, ó máa wá ti èjìká àwọn èèyàn tí wọ́n sọ́tún tí wọ́n sósì.
Tí ìmáàmù sì yóò tó wà lọ.
Ẹ̀hìn tí mọ̀mí ṣe pé nítorí pé ó fẹ́ lọ jókòó sí ẹ, ó gbọ́dọ̀ dé iwájú. Rárá, òjíṣẹ́ Ọlọ́run kọ̀ alayhi salatu wasallam. Ẹnìkan tiẹ̀ ń ṣe lásìkò ànábì tánábì kọ̀ fún ni pé kó jókòó níbi tó dé. Lásìkò yẹn, nígbà tó bá ti dé, mọ̀mọ́ ti àwọn èèyàn. Tó bá rí àyè tó jẹ́ pé wọ́n fi àyè kan lẹ̀ lóòótọ́ tí ó tó jókòó sí, lọ́kọ́ lọ jókòó ńbẹ̀, kò sí láì fi ń bẹ̀ yẹn. Àmọ́ kó jẹ́ pé ìwọ ló mọ ti àwọn èèyàn sọ́tún sósì tó mọ yọ wọn lẹ́nu lásìkò gbà tí ńgbà tí ó bá dé mọ́sáàsì tí ìmáàmù tó ń ṣe kútúbà, kì í ṣe tí ó bá mu ni. Tẹ̀yìn ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí àwọn àlùfáà ṣe sọ, wọn lẹ́ni tó bá ṣe yẹn náà gan, ó ti tún balada jímọ̀ ẹ̀ jẹ́. Àwọn oore oríṣiríṣi pé Ọlọ́run foríjì láti jímọ̀ kan dé jímọ̀ míì, gbogbo àwọn kan tá ànábì kan yẹn, wọn ni ó bàjẹ́ ni. Nígbà tí ànábì sọ àwọn nǹkan pé ẹ ṣe léyìí, ẹ sì má ṣe yìí, tẹ́yìn bá ṣe yìí tí ànábì ní ká ṣe àlẹ́ sọ́sọ́ tó wá ṣe yìí tí ànábì ní ká má ṣe, kò ní ní ládàá àwọn èyí tó ṣe yẹn. Nítorí náà, ẹ jẹ́ kí alákìyèsí kẹ́yìn ó tètè máa dé mọ́sáàsì ni.
Ibẹ̀ nígbà tó bá tètè wá òní tẹ nìkan lọ́hùn.
Kìí ṣe pé ẹ wo ǹgbà tánàbí ní sallallahu alaihi wasallam, ó ní wàdánà minal imam, ẹni tó lọ tó súnmọ́ imam, ń bọ́ ló ti bẹ̀rẹ̀, ó ní man bakkara wa ibtaka, ẹni tó tètè lọ lásìkò tó wá súnmọ́ imam. Kìí ṣe pé kẹ́yìn ó má tètè ó fẹ́ súnmọ́ imam, ó sì tètè lọ, ó pẹ́ kó tó dé. Rárá, ó tètè lọ ni ló fi lè súnmọ́ imam. Tó bá ti pẹ́ dé omi tó bá ráyè sí òun náà ni kí ó jókòó, kí Ọlọ́run dákun kí
ìmọ̀ wa ń tọ́jú àyè kan kalẹ̀ fáwọn kan ní mọ́sálásí, gẹ́gẹ́ bí wípé bàbá àdínní mọ́sálásí ni, a wà tẹ́tí ẹ̀ kalẹ̀, yóò wá dé láago tó wù ú, yóò mọ̀ wá wà ní títí tí pé fi á nítorí pé ṣé ó sì bá súnà mọ́ báyìí?
Ara kò bá mu nínú Islam kó jẹ́ pé a tọ́jú àyè kan Tá a tán àwọn ẹni tí wọ́n tètè dé jímọ̀ láti jókòó ńbẹ̀, bí kó jẹ́ pé wọ́n ti tẹ́, wọ́n tẹ́ sàjádà síbẹ̀ fún ìtẹ́ tá ń tẹ́ tàpí, wọ́n ti tẹ́ síbẹ̀. Àwọn èèyàn dé, ẹlòmíì dé, ó lójú kòkòrò pé ah, tó sáfù wájú ló ti kún yìí, àyè kan sì wà ń bẹ̀. Àmọ́ rí kí ni wọ́n ti fi, wọ́n fi ibo náà tí wọ́n ti fi tàpí síbẹ̀, wọ́n kọ́dà bóyá wọ́n tún fi tẹ́síbíù sórí ẹ̀ pé àwọn ní àyè bàbá àdínní àyè kíní, kì í ṣe tí ó bá mu, kì í ṣe tó bá mu. Tó bá já sí wípé o àyè ń bí tí wọ́n tọ́jú kalẹ̀ yẹn, bóyá ọlọ́mọ kan lòun ti jókòó ń bẹ̀, ló ti mọ̀ pé bóyá tó bá dé ẹgbẹ́ náà ló jókòó sí, àbó fẹ́ kúrò fún ẹ nígbà tó jẹ́ pé ọmọ ẹ ní lápèjúwe, eléyẹn ò ní láìfì. Àmọ́ kíkó jẹ́ pé wọ́n tọ́jú àyè kalẹ̀ pé ẹnìkan ò gbọ́dọ̀ jókòó síbẹ̀ nítorí àyè kínní ni, kì í ṣe tí ó bá mu ni nínú Islam.
Ọlọ́run kó bá san ilé san ẹ̀, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ wa. Tó dókítà, tí èèyàn bá wá sí jímọ̀, ó pẹ́ náà kó tó wáyé náà ni. Ìmáàmù tí a kí rákà kan, rákà kan tó ló wá bá lẹ́yìn ìmáàmù, bóò ni ó ṣe ṣe jímọ̀ tiẹ̀ náà dúró àbí bóò ni ó ṣe parí jímọ̀ tiẹ̀?
Naam, Ọlọ́run san yín ní ẹ̀san lóore. Ẹni tí ó dé jímọ̀ tó pẹ́ dé, tí ìmáàmù ti ń kírun, ìmáàmù ti wá kí rákà kan ló ti dìde ní kí rákà kejì, ìgbà yẹn ló wọnú òrùn pẹ̀lú ìmáàmù. Irú ẹni bẹ́ẹ̀, ńgbà tí wọ́n bá kí rákà ẹyọ kan yẹn, tí ìmáàmù jókòó, tí wọ́n jọ ṣe àtáyà, tí ìmáàmù bá sálámà, kó dìde kó kí ẹyọ kan kún tiẹ̀ náà, ó bá irú ẹni bẹ́ẹ̀, ó bá jímọ̀. Nítorí pé ànábì sallallahu alayhi wa sallam ó ní man adraka rak'atan minal jumu'ah faqad adraka as-salah. Ẹni tó bá ti lè báraka kan nínú jímọ̀ o, irú ẹni bẹ́ẹ̀ yẹn ó bá ìrun jímọ̀. Báwo ló ṣe mọ̀ pé ó bá rákà? Tó bá jẹ́ pé ó bá ìmáàmù lórí ìdúró tí ń ka nǹkan lọ́wọ́ lápèjúwe, àbí ìmáàmù lọ rùkún kò tí ì dìde, tó bá bá lórí ọwọ́ yẹn náà, tí wọ́n náà tó lọ rùkún pẹ̀lú ìmáàmù, ìgbà yẹn ló tó báraka. Tó bá já sí pé ńgbà tó dé, ìmáàmù ti dìde ní rùkún nínú rákà kejì, ò bá baraka yẹn o. Tó bá bá wọn kírun, tó bá dìde, ó kí mẹ́rin láníyàn zuhur, láníyàn ìrun àyílà. A jẹ́ pé ìrun àyílà ló fi kí ńgbà tó bá báraka. Níta sì fi ń báraka ní ká bá ìmáàmù ní rùkún. Tó bá bá ìmáàmù ní rùkún, ó báraka yẹn lódìdí nìyẹn. Tó bá sì wá bá ìmáàmù ní rùkún, tí ìmáàmù ti dìde ní rùkún, gbogbo ètò ó mọ̀ bá wọn kí lọ, ó ṣe Allahu Akbar, ó sì dàníyàn zuhur, ó bá wọn kí, ó bá wọn forí balẹ̀ nǹkankan, ẹ dìde jókòó, ẹ sálámà. Ńgbà tí wọ́n bá wá dìde, mẹ́rin ló kí ńgbà yẹn. Àyílà ló kí, àyílà ló kí lódìdí ńgbà yẹn, torí pé ó báraka kankan nínú ìrun jímà.
Àǹfààní ká tètè wá jímọ̀.
Ara ẹ̀ ohun tó nìyẹn.
Ọlọ́run kó bá san ilé san rẹ̀. So dókítà, ní jímọ̀ lè lọ, ìbéèrè yẹn láti wá láti bẹ̀rẹ̀ ni, àmọ́ a máa complete ẹ̀. Àwọn wo ní jímọ̀ jọ̀ranyàn fún tó pé tí wọ́n bá ti wá jímọ̀ o, ẹ̀ṣẹ̀ ńlá ni wọ́n? Irúfẹ́ ẹ̀ṣẹ̀ wo wá ní ẹ̀ṣẹ̀ ẹni tí jímọ̀ jọ̀ranyàn fún tí ò wá wá?
Naam, jímọ̀ ọ̀ranyàn ni fún gbogbo mùsùlùmí. Mùsùlùmí kọ̀ọ̀kan báyìí, jímọ̀ ṣe ọ̀ranyàn fún lópin ìgbà tí ó bá ti lè já sí wípé mùsùlùmí tá a wí yìí kì í ṣe pé wọ́n wà nínú ìrìn àjò. Kò sí ní ìrìn àjò, torí pé ẹni tí ó bá wà nínú ìrìn àjò, jímọ̀ yìí ṣe ọ̀ranyàn fún. Àfi tí ó bá já sí wípé ó débì kan, ó ti wá jókòó síbẹ̀, ó láwọn ìgbà tí ó fẹ́ lọ ńbẹ̀.
Ó ti dánmọ́, ó ti Aráalé.
Ó ti di bẹ́ẹ̀ ni. Ni wọ́n ń kí jímọ̀ ńbẹ̀, kóun náà bá wọn kí, kó máa lọ jímọ̀, kó máa lọ bá wọn kí jímọ̀. Àmọ́ wà lórí ìrìn àjò, kó má kí jímọ̀ yìí ṣe ọ̀ranyàn fún. Torí pé ànábì sallallahu alayhi wa sallam, wọ́n ní ànábì náà yìí kí ìrun jímọ̀ nígbà tí bá ń bẹ ní orí ìrìn àjò. Àyílà òun lànábì máa ń kí, sí máa ń pa àlásàrì pọ̀ mọ́ àyílà. Ìyẹn ni pé máa ń pa méjèèjì pọ̀ ní níjọ́ jímọ̀ gan, ànábì kì í kí jímọ̀ tó bá jẹ́ pé orí ìrìn àjò ló wà. Bákan náà tún ni ẹni tí ó bá já sí pé inú àárẹ̀ ló wà, táàrẹ̀ ń ṣe, irú ẹni bẹ́ẹ̀ jímọ̀ yìí ṣe ọ̀ranyàn fún. Jímọ̀ yìí ṣe ọ̀ranyàn fún. Àmọ́ ọ̀ranyàn ni kó kí àyílà. Ọ̀ranyàn ni kóun náà kí àyílà, nítorí pé ìrun ò bọ́ fẹ́ nìkan, àfi ẹni tí làákàyè bá ti kúrò ń bẹ̀ fún. Àmọ́ làákàyè ń bẹ ń bẹ̀, ọ̀ranyàn ni kóun náà kó kí ìrun. Bákan náà tún ni ọmọdé, jímọ̀ yìí ṣe ọ̀ranyàn fún. Ẹni tí ó ti ní làákàyè, ẹni tó ti dàgbà, Ẹni tó ti dàgbà, òun ni jímọ̀ ṣe ọ̀ranyàn fún. Ẹni tó ti bàlágà, òun ni jímọ̀ ṣe ọ̀ranyàn fún. Ọmọdé, jímọ̀ kì í ṣe ọ̀ranyàn fún. Àwọn ẹni tí a wá wí wọ̀nyí, àwọn ni àwọn ẹni tá a mọ̀ ní àwọn tó já sí pé wọ́n láwíjàre àti lè má lọ sí jímọ̀. Lábẹ́ ìyẹn, òun ní gbogbo ọ̀rọ̀ tí àwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n sọ lábẹ́ yìí tí a sọ wọn yìí, gbogbo àwọn ọ̀rọ̀ míì tí wọ́n sọ gbé lágbájá báyìí, ṣé òun náà lè lọ àbí kò lè lọ, ṣé ọ̀ranyàn àbí kì í ṣe ọ̀ranyàn, tí ó bá lọ ṣé ó lẹ́ṣẹ̀ àbí kò lẹ́ṣẹ̀, ó wà lábẹ́ yìí tí a sọ wọn yìí. Gbogbo èyí tí ó bá ti jọ, tó bá ti jọ àwọn èyí tí a sọ wọn yìí, gbogbo irú àwọn eléyẹn náà ó ti ní ìdájọ́ wọn. A jẹ́ pé irú àwọn eléyìí jímọ̀ yìí ṣe ọ̀ranyàn fún wọn. Bí wọ́n bá wá lọ jímọ̀, ẹni tí jímọ̀ kì í ṣe ọ̀ranyàn fún tó bá lọ jímọ̀, jímọ̀ ó ti tó, kì í ṣe pé yóò tún kí irun àyílà, kò tún ní kí àyílà kan. Nínú èyí tí Ànábì tún sọ alayhi salatu, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú hadith, òun ni wípé ọ̀rọ̀ obìnrin fúyẹ́ ju tọkùnrin lọ. Ọ̀rọ̀ obìnrin nínú Islam ó fúyẹ́ ju ti ọkùnrin lọ, nítorí gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ pé ẹ̀sìn àwọn ọkùnrin, Ọlọ́run kò, ó dàbí ìgbà tó yẹ pé àwọn gangan lọ́lọ́run gbé ka lórí jù lọ. Àwọn nítorí àwọn ni wọ́n ń jáde, ni wọ́n ń lọ, ni wọ́n ń bọ̀. Ìdí nìyẹn ẹ̀sìn Islam ó gbé tàwọn obìnrin, ó gbé fúyẹ́ fún àwọn obìnrin. Alhamdulillah, obìnrin tí ó wá jímọ̀, tó wá kí jímọ̀, òun náà ò tún ní kí àyílà kan. Nígbà tó bá ti wá jímọ̀, tó wá kí jímọ̀, kò ní àyílà tí ó kì. Tí obìnrin kan ò bá wá wá jímọ̀, tí kò wá jímọ̀, tí ò láǹfààní àti wá sí jímọ̀, irú ẹni bẹ́ẹ̀ ọ̀ranyàn ni kóun náà kí àyílà ní ilé.
Dókítà, kọ́nà kó bá san ilé san rí. Ẹni tí ọkùnrin ni, àlàáfíà ń bẹ, kankan ò dí lọ́wọ́, kò ṣàárẹ̀, kò wá lọ jímọ̀.
Inna lillahi wa inna ilayhi.
Torí pé iṣẹ́ kan dí lọ́wọ́ àbí ń lọ bí iṣẹ́ kan kankan, kò wá lọ jímọ̀, ẹ̀ṣẹ̀ wo ní ń bẹ fún nínú Islam? Ìbáwí wo ni Islam ń bá wí gbà? Kò bá lọ àkọ́kọ́, kò lọ kejì, kò wá lọ kẹta, irúfẹ́ ìbáwí wo ní ń bẹ fún? Báwo la ti lè ṣe pẹ̀lú àwọn ẹni bẹ́ẹ̀ láwùjọ?
Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore. Ṣe rí, kí n tó mẹ́nu bà hadith Anabi sallallahu alayhi wa sallam tánàbí fi ń sọrú báwí tí ń bẹ fún ẹni tí ó bá fi jímọ̀ ńlẹ̀. Kí n kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ kan tí ẹ sọ pé ẹni tí ń ní bóyá mò ń ṣiṣẹ́, ibi iṣẹ́ mo wà, àbí iṣẹ́ ó dí mi lọ́wọ́ nǹkan kan. Ẹni tí ó gbogbo èèyàn pátá, àti ẹni tí àtòṣìṣẹ́, àti ẹni tí iṣẹ́ òṣìṣẹ́, àtòṣìṣẹ́ ìjọba, àtòṣìṣẹ́ aládàáni, gbogbo wọn pátá ní jímọ̀ ṣe ọ̀ranyàn fún, kò sẹ́nìkan tó yọ ńlẹ̀. Àwọn àlùfáà wọ́n sọ fún àwọn ní tó bá já sí wípé ẹni tọ̀hún wọ́n ń fi ṣọ́ nǹkan kan, bóyá irú àwọn ẹni tí ń ṣọ́ ilé ẹ̀wọ̀n lápèjúwe, àbí àwọn ẹni tí wọ́n fi sí ilé owó tí wọ́n ń ṣọ́ bẹ́ẹ̀, àbí irú àwọn nǹkan tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yẹn, àwọn àlùfáà ní kò sí láìfì nígbà tí ó bá lọ sí jímọ̀, nítorí ìnira tí ń bẹ nígbà tí ó bá lọ, ó ṣeé ṣe kí wàhálà ó ṣẹlẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ó láǹfààní láti fi jímọ̀ ńlẹ̀ àti irun jàmá, ó lè fi lẹ̀ kó kí àyílà nìkan. Àmọ́ gbogbo ẹni tí ì ṣe pé bóyá ó wà lórí ọwọ́ yẹn, ọ̀ranyàn ni fún kí ó lọ jímọ̀. Ẹni tí ó wá wá fi jímọ̀ ńlẹ̀, ẹ wá gbọ́ kí l'Ànábì sọ ń pa wọn. Ànábì sallallahu alaihi wasallam lákọ̀ọ́kọ́ náà, ó ní rawahul jumu'ati wajibun ala kulli muhtalim. Lópin ìgbà tó bá lè já sí pé ó ti bàlágà, jímọ̀ ọ̀ranyàn ni fún ẹ kó lọ kí, ọ̀ranyàn ni kó lọ kí jímọ̀. Tó bá wá kí, òjíṣẹ́ Ọlọ́run ní sallallahu alaihi wasallam, la yantahiyanna aqwamun an wadi'ihimul jumu'at aw la yakhtimanna Allahu ala qulubihim thumma la yakununna minal ghafilin. Òjíṣẹ́ Ọlọ́run ní àà, pé mò ń rí pé àwọn kan wà tí wọ́n wá jímọ̀, tí wọ́n wá kí jímọ̀, àfi kí wọ́n jáwọ́ ńbẹ̀. Tí wọ́n ò bá jáwọ́ ńbẹ̀, tó já sí pé wọ́n ń jókòó ńlé náà ni, àbí wọ́n ń mójútó ọ̀rọ̀ ayé wọn nìkan, tí wọ́n ò wá sí jímọ̀ láti wá kí jímọ̀, ntí Ọlọ́run fẹ́ ṣe fún wọn ni pé Ọlọ́run ó dí wọn lọ́kàn, kò ní jẹ́ kí oore ó wọbẹ̀, ìmọ́lẹ̀ ti tọ́lọ́run kò ní wọ̀ wọn lọ́kàn, ọkàn wọn wá dàbí ọkàn munafik. Munafik tó jẹ́ pé bí wọ́n bá sọ̀rọ̀ ìgbàgbọ́ òdodo fún, kò gbà, bó bá gbọ́ náà yóò kàn gbọ́, ẹ sọ tẹ̀yẹn mọ́ lọ díẹ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́run sọkàn ẹ̀dá ẹni tí ń bá ń ṣe bẹ́ẹ̀, tí ń fi jímọ̀ ńlẹ̀ ni o, tí ń mọ̀ọ́mọ̀, tí ń ṣe pé ó lápè, ó ní àwíjàre kan pàtàkì tí fi ń fi jímọ̀ ńlẹ̀, irú ẹni bẹ́ẹ̀, Ànábì sallallahu alaihi wasallam ó ní ntọ́lọ́run fẹ́ ṣe fún nìyẹn. Subhanallah.
Wàláhì, kí Ọlọ́run dákun kó ṣọ́ wa níbi aburú yìí, nítorí aburú ni tọ́lọ́run bá sọ ọkàn èèyàn di ọkàn mùnáfìkì tó rè wọbẹ̀, ìmọ̀nà Ọlọ́run ò ní wọbẹ̀. Subhanallah. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀, ẹni tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún, ṣé ní Ọlọ́run dùn sí ni? Ẹni tí ó dá lọ́rùn yìí tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún, ṣé ní Ọlọ́run dùn sí ni? Rárá, inú Ọlọ́run ò dùn sí, lọ́lọ́run fi di lọ́kàn. Òjíṣẹ́ Ọlọ́run ní wala yakununna minal ghafilin, yóò wá wà nínú àwọn ẹni tí wọ́n fọ́nú fọ́ra níbi gbogbo tí ń jẹ́ oore, tí ń jẹ́ ìmọ̀nà ti tọ́lọ́run, tí ń jẹ́ oore láti ọ̀dọ̀ Ọlọ́run. Ó tún wá wá nínú hadith Jabir tí ń bẹ nínú Sahihi Muslim, kí Ọlọ́run kó lọ bá. Ó sọ fún wa, ó ní man taraka al-jumu'ata thalathan min ghayri darura, ẹni tó bá fi irun jímọ̀ ńlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ní tẹ̀léńtẹ̀lé, láì jẹ́ kí bóyá làlúrí kan ló wà fún ló fi fi ńlẹ̀, ń sọ fún wa, ó ní ànábì ní taba Allahu ala qalbi. Irú ìbáwí tí a sọ lọ́hùn lẹ́ẹ̀kan, ó ní Ọlọ́run ó fi dìdí fi di ọkàn ẹ̀, oore ò ní wọ bẹ́ẹ̀, dáadáa kan ò ní wọ bẹ́ẹ̀, ìmọ́lẹ̀ kan ò ní dé bẹ́ẹ̀, yóò kàn máa hùwà náà játijàti. À ń gbà tí ìmọ́lẹ̀ tọ́lọ́run ọba ti wọ kàn, ṣètọ́nù ń bẹ ní ló fi ṣe légbè, àbí? Nítorí náà ẹ jẹ́ kí a mójútó ọ̀rọ̀ jímọ̀, torí pé àwọn púpọ̀ nínú àwọn èèyàn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, wọ́n máa ń rò pé abatika ìlà jímọ̀ wò ni. Wọ́n yí pàtàkì ọ̀rọ̀ jímọ̀, àwọn èèyàn pàtàkì, wọ́n ń rò pé bóyá ìyẹn ọba wùyàn kò lọ, bọ̀ bá lọ ó sàka ìlà. Rárá, bẹ́ẹ̀ kọ́ o.
Àyílà ò gbé o.
Àyílà ò gbé, àyílà ò gbé. Ọ̀rọ̀ yẹn ni kẹ́yìn ó lọ jímọ̀. Tó bá wá láwíjàre àti mọ́ lọ, gbà yẹn ní ẹ̀sìn ní Àyílà gbé ní Ó láwíjàre, ó burú lọ́dọ̀ Ọlọ́run.
ìgbà yẹn àyílà ò gbé. àmọ́ ò láwíjàre.
Kí Ọlọ́run dákun kí ó kó àwa àti ẹ̀yin máa ṣe, kó là wá níbi tí ó lè fa ìbínú Ọlọ́run fún ni.
Dókítà, Ọlọ́run kó bá a san ilé sàn rẹ̀.
Allahumma amin.
Gbogbo ọ̀kan ọlọ́kan-ò-jọ̀kan mímọ̀ tẹ́ fún tẹ́ fi tí ṣe wá láǹfààní rẹ̀ lónìí, Ọlọ́run yóò bá wa san ilé sàn rẹ̀.
Àmín.
Yóò ṣàlékún mímọ̀ náà.
Àmín.
Yóò sì gùn wá lẹ́mìí. Gbogbo oore tí Ọlọ́run ọba ṣe fún wa yóò máa lé sí.
Àmín.
Àlùbọ́ ò ní bákan mẹ́.
Àmín.
Láti tóbi Ọlọ́run, á máa lọ, á máa bọ̀ ní ti dáadáa. Ẹ bá wa ṣàdúrà fáwọn tìlé kí a tó máa lọ.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí Ọlọ́run ní kí ẹ láǹfààní láti máa wò wá nísìnyí, àti àwọn ẹni tí wọ́n tún máa wò, kí Ọlọ́run dákun kí ó bá wa san yín ní ẹ̀san olóore. Iṣẹ́ náà Ọlọ́run ó ṣe ní iṣẹ́ àṣelà fúnni láyé àti ní alkiyama. À ń pàtàkì títọ́ Ọlọ́run, kọ́lọ́run wa dákun àlámọ̀rí tiwa náà ti gbésí ayé wa, Ọlọ́run ní jẹ́ ká ó bàjẹ́ ńbẹ̀. Gbogbo oore tá à ń nídìí ẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe fún wa. Gbogbo tí ń jáburú, Ọlọ́run lè jìnnà sí wa. A ṣe àdúrà fún àwọn dókítà wa, kọ́lọ́run bá wa san yín ní ẹ̀san lóore. Gbogbo àwa náà tí àwa ń bí tá à ń ṣiṣẹ́, tá ẹni tó lẹ́nu náà, ẹni tó lówó, ẹni tí ó ná ara, Ọlọ́run ó gba lẹ́sìn fún gbogbo wa náà. Gbogbo wa náà á jọ jèrè láyé àti ní alkiyama.
سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك.
بحمدك،
أسألك يا من هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار
المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم
القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل
اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم.